Ẹni tó ti kówó jẹ, ẹ fi ń jọba. Ẹni tó ń gbé cocaine, ẹ fi ń jọba. Ẹni tó ti dàlúrú nílùú òyìnbó, ẹ fi ń jọba. Kò sí nǹkan tó tiẹ̀ fi jọba tán mọ́ sí yìí. Ẹni tọ́ba ò tọ́ sí, ẹ fi ń jọba. Ẹni tí fáwọn mú, ẹ fi ń jọba.
So tó bá mú ọba nílẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀, next to him is Ọlọ́tà of Ọ̀tà. Ká ló bẹ́ẹ̀ ló mọ ọba.
Ẹ rí ọba mi gan tí ò tó ọba ńlá, anóhùn ọba kan. Ẹ rí àwọn ọba ń sìn yìí bó ṣe ń bastardize orúkọ Ọọ̀ni.
Ifẹ̀, Ọ̀tà, Erédò, Mọ̀bà, Mọ̀bà Ilé, Ẹ̀pẹ̀, Ẹ̀sán.
Ẹ̀sán. Ìjan.
Ìjọ. These are seven ilẹ̀ Yorùbá tó wà the most ancient.
Tó ti wà nígbà pípẹ́.
Tó Ọ̀yọ́ kẹ̀.
Gbogbo wọn ti parẹ́.
Wọ́n ti parẹ́ yàtọ̀ sí Ọ̀tà, Ifẹ̀ àti Erédò.
Even Ifẹ̀ yìí kọ́. Ifẹ̀ yìí kọ́.
Bá kì í ṣe Ifẹ̀ lèyí, Ifẹ̀ òdáyé ló ń sọ ń pa.
Àwọn tí ò yẹ kó jọba ló ń jọba. Even òfin tó lànà bí wọ́n ṣe máa máa jọba, àwọn olóṣèlú yìí ọ̀ ń bàjẹ́, ọ̀ ń kọ́wọ́ bọ̀. Ìfẹ́ wà láàárín àwa ọba Yorùbá, a dẹ̀ ń bára wa ṣe dáadáa, àṣepọ̀ tó dán mọ́rán ó wà láàárín wa. Ṣùgbọ́n àwọn oní social media yẹn ló fẹ́ yà wá, àwọn ò dẹ̀ fún wọn láyè yẹn. Ọmọ àfikún tí yọjú Ẹ̀gbá, ọmọ àfikún lọ yọjú Kétu, ìgànmọ́dé àfẹlẹ̀jà. Ìlú Ọ̀tà ó jẹ́ àwọn tó wà ń bẹ̀ ńgbà yẹn, akínkanjú ni wọ́n, jagunjagun ni wọ́n. Fúlàní, àwọn ò fún wọn láyè lọ́tà o, nítorí àwa Yorùbá máa ń sọ pé igi gogoro má gún mi lójú, Àtòkèrè la ti ń wò.
àtòkèrè la ti lọ.
Ọ̀rọ̀ àjẹ́ ìlú Ọ̀tà kì í ṣe nǹkan tá à ń sọ anyhow, ó ní àwọn tí ìlú fi rán.
Wọ́n ní ọjà kan ń bẹ tí àwọn àjẹ́ máa ti ń ná, tí wọ́n máa ń ná, pé àwọn àjẹ́ náà ní ọjà tiwọn, wípé ṣùgbọ́n o, Ọ̀tà ní ọjà àwọn àjẹ́ wà lágbàáyé. Ṣé tàn fìdí ẹ̀ múlẹ̀?
Ẹ parọ́.
Ìyágìrì moko, ìyágìrì moko, ìyágìrì mọ̀yà ní ọlọ́rẹ̀ bá wọn tẹ́lẹ̀ dó lọ́jà ẹlẹ́yẹ.
Òun dẹ̀ ni olórí àwọn àjẹ́, àjẹ́ pọ́nbélé ni. Òun lọ bá àwọn àjẹ́ lágbàáyé. Ọ̀tà ò dẹ̀ bẹ̀rẹ̀ as Ọ̀tà, oríta mẹ́ta ni wọ́n ń pè é.
Wọn ò fi Ifá tẹ̀lú Ọ̀tàdó, wọn ò fi Ifá tẹ̀lú Ọ̀tàdó. Létà ló mú Ifá wá tú Ọ̀rúnmìlà. Àwọn tó tẹ̀lú Ọ̀tàdó kì í ṣe Ifá ló fi tẹ̀dó rárá.
Ṣùgbọ́n Ọ̀tà ti wà tipẹ́tipẹ́ láti gba ayé Ọ̀rúnmìlà. Ìlúbìnrin ló ń pe Ọ̀tà ńgbà yẹn. Ọ̀rọ̀ oríkì ọba Ọ̀tà, Ọlọ́tà odò, ọba aródẹdẹwọ́mi, ó wà nínú Ifá. Sọ àwọn nǹkan tó ti wà tá a dáyé bá ni. So sórí tá a bá lè sọ, tá a bá lè link ẹ̀ mọ́ nǹkan, ẹ̀yin náà ti rí pé nǹkan tó jẹ́ pé all verify ni, kì í ṣe story táwọn kan máa máa sọ tí ò níbi tó lè link ẹ̀ mọ́. Tẹ́ ẹ bá ń sọ Ọ̀tà, ẹ sọ́dọ̀ Ọ̀yọ́. Àwọn Ọ̀yọ́ tẹ́ ẹ wò yẹn, lára àwọn ọmọ Ọ̀tà ni wọ́n.
Yorùbá Gidi TV.
Onílé bí ẹ kú lé, ẹ̀yin àgbààgbà, ẹ kú ètò. Bọ́mọdé bá jí, á sunkún oúnjẹ, àgbà ò sì ní rìn láì wẹ̀wù. Ìbà ẹlẹ́dàá, ọba tó dá ayé àti ọ̀run. Lórúkọ Ọlọ́run Olódùmarè ńlá ń kí yín káàbọ̀ sórí ètò yìí. Ìbà gbogbo àwọn àgbààgbà ìlú Ọ̀tà, ìbà ọmọdé ìlú Ọ̀tà, ìbà gbogbo àgbààgbà ìlú Ọ̀tà, ìgbà ọkùnrin ìlú Ọ̀tà, ìbà àwọn obìnrin nílùú Ọ̀tà, ìbà kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ ṣeun.
Lónìí mo wà pẹ̀lú bàbá mi, Ọba Professor Adéyẹmí Abdulkabir Ọbaláńlẹ́gẹ́, Ọlọ́ta tìlú Ọ̀tà. Ẹ bá ń ṣe kábíyèsí o, kábíyèsí o. Mo láyọ̀ láti wà pẹ̀lú yín lónìí. Ẹ bá mi kí gbogbo ọmọ kóòtù òjíire tí wọ́n ń wò wá lásìkò yìí káàkiri àgbáyé àti àwọn ọmọ ìlú Ọ̀tà.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire àti pàápàá mo kí gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Àwórì.
Ẹ ṣeun. Ó ṣe la fẹ́ túbọ̀ tàn mọ́lẹ̀ sí Ìtàn, àṣà àti èdè wa nílẹ̀ Yorùbá. Bàbá wa ń sọ̀rọ̀ nípa àwọn ìlú tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé nílẹ̀ Yorùbá. Bá a bá tíì dé Ọ̀tà, tá ò bá tíì dé Àwórì, a ò tíì ṣe nǹkan kan, kò ì pé. Nítorí pé lára àwọn ìlú tí odù Ifá sọ̀rọ̀ nípa ẹ̀ púpọ̀ jùlọ ni Ọ̀tà jẹ́. Ìdí sì nìyí tí ìkànnì Yorùbá Gidi TV àti ikọ̀ rẹ̀ fi wà ní ààfin yín lónìí, kábíyèsí. A wá bẹ̀rẹ̀ sí béèrè àwọn ìbéèrè tí yóò jẹ́ ká túbọ̀ mọ̀ púpọ̀ sí i nípa ìlú wa. Àkọ́kọ́ ni pé Àwórì, Ọ̀tà, àwọn wo làwórì, àwọn wo lọ̀tà, ṣé kan náà ni?
Ìkan náà ni, ṣùgbọ́n Ọ̀tà ti wà káwórì tó ṣẹlẹ̀. Ẹ rí i pé nínú odù Ifá, pàápàá nínú Ọ̀sá Méjì Ẹlẹ́yẹ, nígbà tí Ọ̀rúnmìlà tó wá sí Ọ̀tà nígbà yẹn, Ifẹ̀ àti Ọ̀tà ló dàbẹ̀ ni pé ó ṣì wà nígbà yẹn. Ọ̀tà ò dẹ̀ bẹ̀rẹ̀ as Ọ̀tà, oríta mẹ́ta ni wọ́n ń pè é, because ìgbà tí Ọ̀rúnmìlà tó ń bọ̀ lọ́tà ńgbà yẹn, ó sọnù, kò mọ̀nà mọ́, kò mọ ìgbà tó dóríta mẹ́ta yẹn, kò mọ ọ̀nà Ifẹ̀ tó ti ń bọ̀, kò tún wá mọ ibi tí Ọ̀tà tó tún wà. Ibẹ̀ ni Èṣù ló ti wá ràn lọ́wọ́ tó fi sọ ibi tí Ọ̀tà wà àti ibi tí Ifẹ̀ wà. So ibi tó ti ń bọ̀ ní Ifẹ̀, ó dẹ̀ wá sọ fún ibi tí Ọ̀tà wà. Ọ̀tà, kò sẹ́ni tó tẹ Ọ̀tà dó. Àwọn ìyá mi ló rọ̀ wá láti òkè. Gbogbo èyí tẹ́ ń rí nínú ìwé tán ní ẹnìkan tẹ Ọ̀tà dó yẹn, irọ́ péńbélé ni. Ọkọ̀ ń sọ maybe the last dynasty tó jẹ́ pé àwọn kan wá láti Ifẹ̀, ìyẹn lọ ní èèyàn kan tẹ Ọ̀tà dó, ṣùgbọ́n Ọ̀tà ti wà tipẹ́tipẹ́ láti gba ayé Ọ̀rúnmìlà. Ìlúbìnrin ló ń pe Ọ̀tà ńgbà yẹn. Tẹ bá dẹ̀ máa wo history Ọ̀tà, history Ọ̀tà, nítorí pé ó ti wà tipẹ́, kì í ṣe history táwọn kan ń kọ tó ń kọ tó ń kọ, irọ́ o. Inú Ifá lẹ ti máa rí history Ọ̀tà. Ibẹ̀ lẹ ti lè mọ àwọn ìlú tó ti wà tipẹ́tipẹ́. Ìlú tí Ọ̀rúnmìlà bá kọ tó sọ nínú account ẹ̀ pé òun dé, àwọn ìlú yẹn ló ti wà. Ọ̀tà á dẹ̀ jẹ́ gbòógì nínú àwọn ìlú tó ti wà tipẹ́. Ọ̀tà, wọ́n dẹ̀ ti ń dé adé lọ́tà tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ oríkì ọba Ọ̀tà, Ọlọ́tà Odò, ọba Aródẹdẹwọ́mi, ó wà nínú Ifá. Kì í ṣe nǹkan tí a ṣẹ̀ ń pè pé oríkì yẹn, Ọlọ́tà Odò, ọba Aródẹdẹwọ́mi, ẹ rí nínú Ifá. So Ọ̀tà ó ń ṣe ìlú kékeré, ó dẹ̀ ti wà tipẹ́tipẹ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín láìpẹ́ yìí wípé ìlúbìnrin gan làbá máa pe Ọ̀tà, kí ló bí i? Báwo ló ṣe jẹ́ ìlúbìnrin? A sì tún gbọ́ wípé àwọn obìnrin ni wọ́n ti máa jẹ ọba lọ́tà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Báwo lèyí ṣe jóòótọ́?
Bẹ́ẹ̀ ni, nínú account Ọ̀rúnmìlà, ó nígbà tóun dé Ọ̀tà, òun bá ọba Ọ̀tà obìnrin ni tó ń pè ní Ìyárìgìmòkò. Òun dẹ̀ ni olórí àwọn àjẹ́, àjẹ́ pọ́nbélé ni. Òun lọ bá àwọn àjẹ́ lágbàáyé. Ẹ dẹ̀ rí, kì í ṣe pé kò ń ṣe nǹkan tá a form. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀ gan láyé àtijọ́, a ní ó burú ju àjẹ́ Ọ̀tà lọ. Kì í ṣe nǹkan tí ó form, kì í ṣe nǹkan tẹ́nìkan sọ, àwọn nǹkan tó ti wà tá a dáyé bá ni. So sórí tá a bá lè sọ, tá a bá lè link ẹ̀ mọ́ nǹkan, ẹ̀yin náà ti rí pé nǹkan tó jẹ́ pé all verify ni.
Kì í ṣe story táwọn kan máa máa sọ tí ò níbi tán lè link ẹ̀ mọ́. Ọ̀tà tẹ́ ń wò yìí, obìnrin Ọ̀tà ló fẹ́ Aláàfin Olúàṣọ tó fi bí Aláàfin Olúgbògi. Aláàfin Olúgbògi ọmọ Ọ̀tà ni, ìyá ẹ̀ ọmọ Ọ̀tà ni. Títí kan ẹ̀gbọ́n ẹ̀ Kóyì tó lọ dá Adó Àwáyè, tó jọba Adó Àwáyè, Ọ̀tà ló ń dún bẹ́ẹ̀. Tẹ́ bá tún dé Ògbómọ̀ṣọ́, àwọn Ìjẹ́rù, Ọ̀tà ní ọ̀tún Ọ̀tà ń bí lọ́ti lọ. So nílẹ̀ Yorùbá, Ọ̀tà kì í ṣe ìlú tó máa kóyán ẹ̀ kéré. So tẹ́ bá ń sọ Ọ̀tà, kì í ṣe nílẹ̀ Àwórì nìkan. Tẹ́ bá ń sọ Ọ̀tà, ẹ̀ sọ́dọ̀yọ́. Àwọn Ọ̀yọ́ tẹ́ ń wò yẹn, lára àwọn ọmọ Ọ̀tà ni wọ́n. Àwọn Ògbómọ̀ṣọ́ tẹ́ ń wò yẹn náà, lára àwọn ọmọ Ọ̀tà ni wọ́n. So bó ṣe rí nìyẹn.
Tá a bá wá ní ká wò ó, àwọn wo gan-an ní Àwórì?
Àwórì ìyẹn dé ní later part of the generation ni, ṣùgbọ́n màá ní kí bá a pìtàn ìlú Ọ̀tà.
Kí wọ́n ṣàlàyé fún wa.
Olóyè Káyọ̀dé Ọdúnsì kan tọ́nà síbẹ̀ fún yín.
Lásìkò bá tó. Kódà ẹ jẹ́ ká tẹ̀síwájú. Wọ́n jẹ́ ó yé wa pé kódà àwọn láti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn àjẹ́ káàkiri àgbáyé, ibí yìí ló dàbí olú ilé wọn. Wọ́n ní ọjà kan ń bẹ tí àwọn àjẹ́ máa ti ń ná, tí wọ́n máa ń ná, pé àwọn àjẹ́ náà ní ọjà tiwọn, wípé ṣùgbọ́n o, Ọ̀tà ní ọjà àwọn àjẹ́ wà lágbàáyé. Ṣé tàn fìdí ẹ̀ múlẹ̀?
Ẹ parọ́, ìtàn ó fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, ẹ gbọ́ ní ẹnu bá a pìtàn.
Bá a pè tán. Ẹ ṣeun.
Torí ẹni tí ó ní iṣẹ́ yẹn ni a fi rán. Torí ọ̀rọ̀ àjẹ́ ìlú Ọ̀tà kì í ṣe nǹkan tá à ń sọ anyhow. Ó ní àwọn tí ìlú fi rán.
Ẹ ṣeun, torí pé gbogbo nǹkan ló létò.
Ọlọ́tà ọkọ àjẹ́ ni, ṣùgbọ́n ó ní àwọn tí a fi rán wọ́n lè sọ̀rọ̀ nípa àjẹ́ Ọ̀tà. Ó níbi táwa lè sọ ọmọ dé.
Lórí àlàyé nípa ìlú Ọ̀tà tí a ti gbọ́ pé àwọn obìnrin ló ti ń jọba, a gbọ́ wípé àwọn obìnrin tó ti jọba nílùú Ọ̀tà ṣáájú, wọ́n á tó obìnrin 6 sí 9. Ṣé bẹ́ẹ̀ ló rí? Kí làwọn ọkùnrin ń wú? Ìgbésẹ̀ wo làwọn ọkùnrin gbé nígbà yẹn? Ṣó tẹ́ àwọn ọkùnrin lọ́rùn ni, àbáwọn obìnrin nìkan ṣoṣo ni wọ́n fi bí yìí ṣe ìtẹ̀dó wọn ni nígbà náà?
Màá tanná díẹ̀ sí lórí. Ní ìgbà tí Ọ̀rúnmìlà tó wá sí ìlú Ọ̀tà, ó pẹ̀lú àwọn nǹkan tí Ọ̀rúnmìlà tó iṣẹ́ tó wá ṣe, ó dẹ̀ rí iṣẹ́ yẹn ṣe. Ṣùgbọ́n kó tó rí iṣẹ́ yẹn ṣe náà, ó ní iye àwọn ọmọ Ọ̀rúnmìlà tájẹ́ pa, àwọn ọmọ ẹ̀ mẹ́ta làwọn àjẹ́ pa kí ó tó rí iṣẹ́ yẹn ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, màá fi iṣẹ́ lẹ̀ fún olóyè Ọdúnsì.
Lójúmọ́ tó mọ́ lónìí nílùú Ọ̀tà, àwọn wo, àwọn ilé wo àbáwọn ìran wo ni ó máa ń jẹ ọba ní Ọ̀tà?
Ìdílé mẹ́ta ló máa ń jẹ ọba. Àkọ́kọ́ ni Ìjẹmọ Ìsọlọ̀ṣì. Ẹ̀kejì ni Ìkówógbè. Ẹ̀kẹta ni Ìléṣí.
Ìlà ilé ti ibo ni kábíyèsí tó wà lórí àpèrè báyìí ti wá?
Èmi wá láti Ìjẹmọ Ìsọlọ̀ṣì, ṣùgbọ́n mo tún wá láti Ìkówógbè náà.
Tó ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ nípa ipò lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, torí èrò ọ̀pọ̀lọpọ̀ ni pé nígbà táwọn òyìnbó dé ni wọ́n kọ́ wa ní bá a ti ṣèjọba lọ́dọ̀ wa ńbí, ìyẹn bóyá ìlànà ìṣèjọba democracy. A ní ààrẹ lókè, a láwọn aṣòfin, a ní àwọn tí wọ́n fi ṣe gómìnà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wálẹ̀. Tá a sì gbọ́ wípé ṣáájú àsìkò yìí la ti ń tòlú wa. Bá a bá ní àwò, kábíyèsí, ṣá a lè sọ wípé ìlànà ìṣèjọba táwọn òyìnbó mú wá yẹn gan a ò ní nílẹ̀ yìí tẹ́lẹ̀, ṣé tiwọn pé wa ju tiwa lọ?
Kò pé wa, nítorí kóyìnbó tó dé la ti ń ṣèjọba, la dẹ̀ tiẹ̀ tún ti ní division of labour, la tún ní democracy pàápàá. Ẹ mọ̀, nígbà tí ọba wà ńgbà yẹn, ó tún ní àwọn olóyè. Tí nǹkan bá rú ọba lójú, á pe àwọn olóyè, á consult wọn. Ìmọ̀ràn lóòótọ́, ìmọ̀ràn àwọn olóyè lọ́ba ń lò ló fi ń ṣèlú. Bí democracy tiwa ṣe rí nìyẹn, nítorí nísìnyí náà, democracy America ó yàtọ̀ sí democracy United Kingdom. Àwọn olóyè wa ló represent àwọn èèyàn tó ń gbèlú, torí tẹ bá rí tán bá yan àwọn olóyè tá a yàn yẹn, ẹ wo pàápàá gẹ́gẹ́ bí ìlú Ọ̀tà yìí, àwọn Ọlọ́tà in council, àwọn ìlú ló yàn wọ́n. A mú àwọn kan ní jànà bá ṣe bọ́yẹ tó ìlú Ọ̀tà, wọn tó sọ́nà mẹ́rin. Àwọn olóyè wá láti Ìjànà, àwọn Ọlọ́tà in council wọ́n wá láti ọ̀tún, wọ́n wá ní àti òsì, wọ́n wá láti Orúbà. Tó gbogbo wọn náà ló ń bá kábíyèsí tukọ̀ ìlú Ọ̀tà. Democracy ti wà nìyẹn, ṣùgbọ́n ìgbà táwọn òyìnbó dé náà ló dàrú.
Àkíyèsí ọ̀pọ̀lọpọ̀ ni pé àwọn agbára eléyìí tó wà ní ìkáwọ́ àwọn lọ́balọ́ba látijọ́, ó ti yẹ̀gẹ̀rẹ̀ bọ́ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ olóṣèlú lónìí, léyìí tí ọ̀pọ̀ ń wò pé ó mú ìpalára bá àwùjọ wa. Ọ̀pọ̀ sì ń wò bíi pé oore ló ṣe wá. Ṣó ní nǹkan táwọn lọ́balọ́ba lè ṣe láti róra wọn lágbára padà lẹ́yìn ìgbà tí àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá tàbí ní Nàìjíríà lápapọ̀ tí wọ́n ti dá agbára wọn jọ fáwọn tá à ń pè níjọba lónìí?
Bíbà ló bà kò ì bàjẹ́, nítorí bí ìlú ṣe ń gbòòrò sí náà ni bí wọ́n ṣe ń tòlú náà máa máa gbòòrò sí, ló máa máa wà bí àwọn olóyìnbó, ó máa wà complex sí. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọba ló ń pàṣẹ ìlú wọn. Ṣùgbọ́n gbà tí òyìnbó dé, tán ti yí gbogbo ẹ̀ pọ̀, tán ti gbágbára fún
àwọn òṣèlú.
Àwọn oníṣèlú, ẹ rí pé àwọn oníṣèlú náà, àwọn náà wá wò ó pé káwọn náà bá lè pẹ́, káwọn máa rí ìlú ṣe, wọ́n wá gba agbára ọwọ́ ọba, wọ́n wá pín in mọ́ra wọn lọ́wọ́. Wọ́n wá ń ba àjọ ọba yẹn, wọ́n ń bàjẹ́, nítorí nísìnyìí àwọn tí ò yẹ kó jọba ló ń jọba. Even òfin tó lànà bí wọ́n ṣe máa máa jọba, àwọn olóṣèlú yìí wọ́n ń bàjẹ́, wọ́n ń kọwọ́ bọ̀ ọ́. Ìyẹn lẹ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá pe ọba, tán bá níyàn ọba ni, ọba náà ni, nítorí ẹ̀rù á bà àwọn aráàlú pé ọba dé. Ṣùgbọ́n nísìnyìí, tẹ́ bá folè jọba, ẹni tó ti kówó jẹ ẹ fi ń jọba, ẹni tó ń gbé cocaine ẹ fi ń jọba, ẹni tó ti dàlúrú nílùú òyìnbó ẹ fi ń jọba.
Kò sí nǹkan tó tiẹ̀ fi jọba tán mọ́ sí yìí. Ẹni tọ́ba ò tọ́ sí, ẹ̀ fi ń jọba. Ẹni tí Ifá ò mú, ẹ̀ fi ń jọba. Àwọn olóṣèlú wa kán ronúpìwàdà, nítorí ìlú yìí, gbogbo wa ló ní ìlú ní Nàìjíríà yìí. Tó bá dẹ̀ bàjẹ́, ó máa kan àwọn náà. Kán má tọwọ́ bọ ìṣẹ̀ṣe wa, kán má tọwọ́ bọ culture wa, nítorí ibi tó tọwọ́ bọ̀ dé yìí, ó ti di ibi tó léwu, ó dẹ̀ léwu gan-an ní. Oríṣiríṣi ló ń yọ ń sìn. Ẹ rí ọba mi gan tí ò tó ọba ńlá, á nóhun ọba kan. Ẹ rí àwọn ọba ń sìn bó ṣe ń bastardize orúkọ Ọ̀ọ̀ni. Pàápàá, ta ló ń jẹ́ Ọlọ́fin? Ọ̀ọ̀ni ló ń jẹ́ Ọlọ́fin. Kì í ṣe orúkọ táwọn ọba yẹpẹrẹ láti máa lò ó. Ọ̀ọ̀ni ló ń jẹ́ Ọlọ́fin. Ṣùgbọ́n ẹ rí àwọn ilé àtọwọ́bọ̀ àtọwọ́bọ̀, kọ́ má ba àṣà wa jẹ́, kọ́ má ba ìṣe wa jẹ́. Eléyìí náà ó ní ọwọ́ ìjọba nínú. Gbogbo orúkọ tó ń pọba, kì í ṣe àwọn ọba ìgbàlódé tí mò ń sọ yìí o, àwọn ọba ìwáṣẹ̀ tó dẹ̀ sì wà.
Àwọn ìlú ìṣẹ̀ǹbáyé.
Bẹ́ẹ̀ ni, tí Ọ̀tà jẹ́ kan tó jẹ́ gbòógì lára wọn. Ibi tọ́tà wà láti ayé dáyé ni Ọ̀tà sì wà o. Ọ̀tà jẹ́ lára àwọn ìlú kan tí ò lọ síbi kankan, tó jẹ́ pé ibi tó wà náà ló sì wà.
Ogun ò lé Ọ̀tà tàbí kó Ọ̀tà.
Ogun ò kọ́tà, ogun ò lé Ọ̀tà. Pàápàá àjọṣe tó pọ̀ tó dán mọ́rán ó wà láàrin Ọ̀tà àti ìlú Ọ̀yọ́ ńgbà yẹn. Nígbà tí ìlú Ọ̀yọ́ ń kó gbogbo wọn, ogun ò kó Ọ̀tà. Pàápàá Ọlọ́fin tá à ń sọ yìí tó jẹ́ orúkọ Ọ̀ọ̀ni, ó yàtọ̀ sí oríkì Ọlọ́tà tó ń pè ní Ọlọ́fin Àpésìn Olóde. Ìyẹn náà ó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tí àwọn alálẹ̀ bá yàn fún Ọlọ́tà. Kì í dẹ́ ṣe gbogbo Ọlọ́tà ló ń ni wọ́n ń fún ní Ọlọ́fin Àpésìn Olóde. Ọlọ́tà tí Ifá bá yan iṣẹ́ yẹn fún ló máa kọ̀ǹfà fún ní ìpèbí. Ọlọ́tà àti tèmi o, Ọlọ́fin Àpésìn Olóde, Ifá dẹ̀ ló gbé fún mi nígbà tí mo wà nípèbí. So spirituality ni, kì í ṣe pé mo ń jí orúkọ Ọ̀ọ̀ni jẹ́. Ṣùgbọ́n àwọn kan wà, wọ́n pọ̀, Ọlọ́fin bí, Ọlọ́fin bí, irọ́ ni. Ọ̀ọ̀ni ló ń jẹ́ Ọlọ́fin.
Àrólé Odùduwà ni.
Àrólé Oòduà. In fact, ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́fin Ọ̀ọ̀ni ló ń jẹ́ bẹ́ẹ̀, kán dẹ̀ júlẹ̀ fún Ọ̀ọ̀ni. Gbogbo àwọn tó ń pera wọn lọ́lọ́fin yìí, ó lórúkọ tó ń jẹ́ láti ilẹ̀. Tó jẹ́ bá wo Yorùbá ń sìn, ilẹ̀ Yorùbá ń sìn, ẹ rí àwọn tó ń pera wọn lọ́lọ́fin wọn tó 20. Irọ́ ló wà ń bẹ̀. Ẹni tó bá tó kó challenge mi, kó sọ pé bẹ́ẹ̀ kọ́.
Ìlú kọ̀ọ̀kan ló máa ń ní àwọn ìlànà tí wọ́n fi máa ń jọba. Láwọn ìlú kan, Ifá ní mú wọn tí wọ́n bá fẹ́ jọba. Láwọn ìlú kan, àwọn ọmọ oyè ni wọ́n, àwọn afọbajẹ. Fún àpẹẹrẹ, nílùú Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì ni yóò pé bíríkótó láti pinnu ta ló kàn láti jọba. Láwọn ìlú míì, Ifá wọn ò dáfá ni láti wo lára àwọn ọmọ oyè o, ta ni odù rẹ̀ kún jù. Ìlànà wo ni wọ́n ń lò láti jọba lọ́tà nígbà tó jẹ́ pé àwọn obìnrin ló sì pilẹ̀ ń jọba nípìlẹ̀?
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo yẹ sọ bá a pìtàn á tanná sórí ẹ̀.
Àwa náà àmọye ọba wọ́n ti jẹ lọ́tà. Kì í dẹ̀ ṣe pé kò sọ ọkùnrin lọ́tà nígbà ayé àwọn ìyá yẹn tí wọ́n jẹ́ kọ́. Wọ́n wà, wọ́n mú wọn bí ẹrú ni, wọn ò jẹ́ nǹkan kan. They use them, wọ́n bá wọ́n lè ní wọ́n lè bá wọn lò pọ̀ kan bímọ tàbí nǹkan kan bẹ́ẹ̀, but wọn ò lè ṣe ju yẹn lọ. Lọ roko fún mi kí n jẹun tàbí nǹkan kan ni, kò lẹ́nu ọ̀rọ̀. Ìṣe pé kò sọ́kùnrin, wọ́n oppress wọn, wọ́n suppress wọn, kò sẹ́nu. Ọpẹ́lọpẹ́ Ọ̀rúnmìlà ló liberate ọkùnrin. Wọ́n bá ní wọ́n ń ṣọdún Ọ̀rúnmìlà lọ́tà yìí, àfi kí àwọn ọkùnrin ọ̀tá gbogbo wọn kàn kó agbádá wọn kàn dìde ni, because láyé ìgbà náà wọ́n jẹ́ nǹkan kan.
Ṣùgbọ́n nígbà tó Ọ̀rúnmìlà wá, ó ní nǹkan tó ṣe tó fi yí ọ̀rọ̀ ọba kúrò lórí obìnrin tó fi bọ́ sórí ọkùnrin. Ṣùgbọ́n bá a pìtàn ló máa Tàn mọ́lẹ̀ sí yẹn.
Tàn mọ́lẹ̀ sí.
Ṣùgbọ́n nílùú Ọ̀tà, Ifá náà ló ń mú ọba, nítorí gẹ́gẹ́ bá a ṣe mọ̀, ìlú Ọ̀tà wà lára àwọn ìlú tí Ọ̀rúnmìlà dé tó dẹ̀ fífá lélẹ̀. Àti ìlú Ọ̀tà yìí ló ti introduce Ifá sílùú Ọ̀yọ́.
Ìyẹn Ikin Ifá.
Láti ìlú Ọ̀tà yìí
ni.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, Arúgbá Ifá Ọ̀tà nígbà yẹn, òun ló fẹ́ Aláàfin Olúàṣọ, òun ló dẹ̀ bí Aláàfin Olúgbògi. Ó ní bó ṣe introduce Ifá sílùú Ọ̀yọ́, ó dẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀
lẹ́nu bá pìtàn.
Bá a pìtàn a sọ fún yín. Ṣùgbọ́n ìlú Ọ̀tà yìí, Ifá la fi ń mú ọba wa, Ifá la dẹ̀ fi ń ṣe àìmọye nǹkan nílùú yìí. Tí nǹkan bá rú wa lójú, a máa ń bẹ Ifá wò. Nǹkan tí àwa ń lò nílùú Ọ̀tà.
Àwọn ọba wo ló ti wá jẹ tí ẹ lè tí ìtàn fi orúkọ wọn sílẹ̀ ní Ọ̀tà?
Ọba àkọ́kọ́ tó tẹ̀lú Ọ̀tàdó tó tẹ̀wọ̀n, Ọ̀sá méjì ló pọ̀ sẹ́yìn, ó pẹ̀sẹ̀ sì máa dóde sórí igi ìrókò alágúnrégégégé. Tó bá ń kí ọ̀run, ó bá ń kí Ọ̀sá méjì ọ̀nà Ọ̀sá méjì ará Ọ̀tà ọ̀ǹda pẹ̀lú mi mọ̀. Ọ̀sá méjì ó dọ̀ àwọn àgbàlagbà Ọ̀tà ló ní ẹni tó bá dífà yẹn fún agbóra púpọ̀. Ọba àkọ́kọ́ ló di Ọ̀tà nù ìtàn, Ìyá Gìrìmokò ó tayọ, àwọn kan pè Ìyá Gìrìmokò ó tayọ. Ọlọ́ta odò Èrìrí, ọba òdèdè wọ́mi màrìwò tárọ̀ fẹ́ gìrì gìrìgìrì. Ọba kejì àtẹ̀lólóde mèrò. Ọba kẹta Onímọ̀tà, ọkọ̀ pẹ̀lú Onímọ̀ta nìpẹ́tì. Ọba kẹrin obìnrin náà ṣì ni o, Erelú Òbìrí Àjàgbò. Ọba karùn-ún Erelú Afínjú ọlọ́jà ẹkùn ọlọ́tà elégbèje ọ̀já ọlọ́jà obìnrin. Ọkùnrin àkọ́kọ́ ní òde Ọ̀tà ẹnu wa la wà yìí tó kọfẹ́ tó kọfẹ́ gbadé fún látọwọ́ Ọ̀dọ̀tà afọbajẹ, òun ni Ọlọ́fin Àrà Oyè Àpèsè Olóde. Bẹ́ẹ̀ni, lẹ́yìn òun Ọlọ́tà Ògbólú Adélù Ifẹ̀, ọmọ tí Ọ̀rúnmìlà fokó díẹ̀ bí tí ìjì iná àwọn ìyá tá à ń bọ lọ́tà ó jọba. Èèmù ẹ̀ ló mú Ifá ìkìwọ̀n lú Ọ̀yọ́ àrùgbá Ifá. Lẹ́yìn òun tó jẹ Afúndé Adélùsì jẹ Oyèfolú Ọlọ́fin Àtẹ̀kọ̀jọyè Ọlọ́fin Àpèsè Olóde ó tún jẹ Ọ̀jájá Àfìgànmọ́dí. Àwọn ọ̀rọ̀ eléyìí iná àwọn ọmọọmọ Èṣù Dèbòrẹ́ lọ́tà nìyẹn.
Ọ̀jájá.
Ọ̀jájá Àfìgànmọ́dí, ọba ńlá, ọba tó ní agbára gidi. Ìtàn sọ pé ọba Ọ̀jájá inú omi ló ń gbé, ọkùnrin sì ni nílùú Ọ̀tà yìí. Nígbà tó ń jẹ igi ńlá jaja bú ẹkùn, Ẹ rí i pé eégún táwọn ọ̀dọ́ ọ̀jẹ̀ dásẹ̀ lóde Ọ̀tà, iná àwọn ìrántí irú àwọn ọba tó jẹ lọ́tà ni. Abúbí ẹkùn egúngún àwọn ọ̀dọ́ ọ̀jẹ̀ lọ́tà ni. Igi rájà bó ẹkùn náà inú àwọn ọba alágbá lóde Ọ̀tà ni. Àgbẹ̀ kújà tanù, àgbẹ̀ ẹ̀tọ́ báǹkì, àgbẹ̀ ọlọ́ta odò àríjà màsá, ó jàjà títí ó gbójú òfurufú bọ̀ wá sí láyé. Iná ọba Ọ̀tà ló bí ọlọ́tà àtàtà ṣagbára múdà tó lọ sílùú Láàrò. Ìran ọba tí mo sọ wà nílùú Ìwòrò, ní Ìgà Ìnísà nílùú Ìwòrò. Àwọn báyìí àtàtà ṣagbára múdà, Fáṣọ̀rọ̀ Àrèrè, gbogbo àwọn tí mo kà yìí, ìran àwọn ìyá yìí ni o, ìran àwọn Ọ̀rúnmìlà Àgbọnmìrègún ni o, ìran Ọbàtálá ni o, ìran Àgbọnmìrègún àwọn tí mo ṣe ń kà yìí. Àwọn eléyìí pre Odùduwà history ni. Odùduwà ò tí ì ṣẹlẹ̀ rárá, tó àwọn Odùduwà ò tí ì ṣẹlẹ̀ àtọ́ àwọn Ifẹ̀ ò dáyé.
Làwọn
ọ̀run àwọn ìran Ọ̀rúnmìlà àtọmọ ẹ̀, bẹ́ẹ̀ ni àwọn tí mo ń kà.
Odùduwà ó tó dé.
Bẹ́ẹ̀ ni. Ó kan Àjágbùsì, Òjìkú Ìwà Oyè, Ọ̀gá Adékù, Alọ́mọrin Aṣókí, Àjìjàwọlẹ̀, Dàdé Olú Aṣọdẹ. Nígbà yẹn àwọn alágbára fi ń jọba, kí bí ọba ní àbùkù lọ́wọ́ aráàta. Alágbára ló fi ń jọba, kì í ṣe pé nígbà kò sí kan tó ń pè àṣẹ ní ruling house. Ọ̀tá sì wà lẹ́yọ̀ kan, ó kàn ní Ọ̀tá ni. Alágbára ló ń jọba nílẹ̀ Yorùbá ńgbà yẹn, káàkiri àgbáláyé pàápàá nígbà yẹn. Ìkó tí ìjà ọba lóde Ọ̀tà, Ọdẹlúfàgbà, Adéláwẹ̀, Òṣùkáyé, Òfírí, Adékóyẹ̀lú, Ẹ̀bẹ̀, Kẹ́hìndé Adétẹ́rù. Nígbà táwọn ilé ìrè nìkan a lè sọ pé déètì o, ẹnìkan kò mọ déètì tó ń jẹ. Adébóyè Olúparà, ọba lóde Ọ̀tà. Adékọ̀ọ́lápọ̀ lóyè, ọba lóde Ọ̀tà. Òṣùkàlù Adéyọrí, Ògúnbíyà Rẹ́gi ńlá, dùbí ọ̀run tẹ̀wọ̀n já lókè. Wọ́n ní ọba ìtótógún bá dé, igi ńlá bá lè wà lórí òfurufú, ẹ̀wọ̀n lókè wálẹ̀. Ìran ọba yìí Arẹ́gi ló jẹ nílùú Gbèrèmí, kò lè tó ọmọ tó bá pàtó ọba sòótọ́, ọba sọ pé bìtọ́ ṣe rè ẹ lọ tí bá dé ìlú Gbèrèmí ní Lagos State, iná ọba tó jẹ ọmọ Ọ̀tà yìí ni Arẹ́gi àti Lísàbí afàṣẹwọlẹ Lísàbí Abẹ́òkúta. Nígbà àwọn ìjà yóò ti ṣẹlẹ̀ o. Ìlú Ọ̀tà ní ìtàn tó ní agbápọ̀. Lẹ́yìn òun Adékànbí Omítọ́wọ̀, Adégùntẹ̀yí Adépégbà Ifátọ́wọ̀ lọ́nà tó jẹ. Nígbà wàá ṣe wá bọ́ sí Oòduà dynasty lọ́tà, àwọn Oòduà Ilé Ifẹ̀ ìyẹn ní abẹ látòrí Ọ̀sọ́lọ̀ Ọlọ́fin, Odùduwà dynasty ní Ọ̀tà.
Ó ní ọba 32.
Bẹ́ẹ̀ ni, 32.
Tí ìrántí lè wà fún orúkọ wọn.
Bẹ́ẹ̀ ni, ta lè rántí Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn òun Ìkóríkú jẹ, òun náà jẹ Ọlọ́fin Àpèsè Olóde Ifámu bí kò máa jẹ bẹ́ẹ̀. Ògúnmólú jẹ, Amóhoró jẹ, Kúmólú Amóhoró lálẹ́gẹ̀kù the second, the first tó ṣe kábíyèsí Ọlọ́ta wà lóde.
Ọlọ́ta tó ní.
Bẹ́ẹ̀ ni. Adémilúyì Akíṣẹ̀wọ̀ Ògbólú, àwọn kan náà ló bá ọkọ lọ́tà, kò dé bẹ́ẹ̀, ṣùgbọ́n ọba tó ní agbára ni, tó lè kó pé jù, ó kéde lórí tó lé over 50 years ní tó.
550 years.
50 50.
Okay, 50 years.
Yes, ó kéré jù tó lò. Ìmùlẹ̀ àwọn ẹlẹ́yẹ ńlá sì ni. Alágbára ni Akíṣẹ̀wọ̀ Ògbólú. Lẹ́yìn òun Olúmọ̀ọ́rìn Kúmúyà Tẹ̀kọ̀jọyè náà tún jẹ. Mọ́rọ́lógbè Ajagunlá, ọba Mọ́rọ́, ọba inú wọlé.
Ọba Mòró tó wọlé.
Ọlágòyè Léwì, ìtàn eléyìí ló mú Ọ̀tà àti Ògèrè papọ̀. Ọba Ìjẹmọ ni. Adélù àkọ́kọ́ bá tó bá jẹ́ ní kò gbèrè kówó gbè nìyẹn ilé àwọn òṣèlú. Ọba sọ́lọ́kọ̀ lọ́tà sọ pé òun jẹ́ ọba láti jẹ mọ́ ọmọ sọ́lọ́kọ̀ àti ògbè.
Gbogbo níbi tí wọ́n fi àwòrán ọba kan sí.
Olórí eégún ni.
Èrè, Ẹ̀hẹ́n, olórí eégún ni.
Ẹ̀gẹ́. Amadé.
Olórí yẹn tó dàbí adé.
Adé náà ni ọba ni. Ó ní tòtí òlótọ́ àti bílọ̀ ìtọ́jú ẹ̀tọ́ àlọ́tọ̀. Ọba ni, ọba ni látọ̀yọ́ ọlé, ó ní nǹkan tó mú yẹn wá. Aródó lọ́tà, ẹ̀gẹ́ lọ́tà, aródó ní fátórí ìṣẹ́rí. Onímọ̀gá nígbọ̀n aróṣe ní Bàdàgù, ọmọ ìyá ni wọ́n, ọmọ ẹ̀gbọ́n wọn ni.
Ọmọọba lólòdì Ọ̀yọ́ tí ìyá náà jẹ́ ẹbí ìlú Ọ̀tà. Olórí eégún lẹ́wọ̀n yẹn, ẹ̀gẹ́ ni ẹ̀gẹ́ ló ti àrùn àwọn ológun máa pè é ní eégún ní. So ìyẹn lọ bẹ́ẹ̀. Olúkọ́rì ìlú mọ̀ọ́ká, ọba Kòógbè náà tún ni. Oyèdé Alábàdé the first, Ìkógbè náà tún ni. Ẹ̀gbọ́n lọ bẹ́ẹ̀.
Irú Kórì ọba kan náà ń jẹ́ Aláàfin kan ń jẹ́ Kórì.
Kórì èyí náà wà bẹ́ẹ̀. Ilé Olúkórì Adélú náà jẹ́ lọ́yọ̀ọ́. Adélú má kàtà wọn yẹn ló fún yín.
Adélù náà jẹ́ bẹ́ẹ̀ ni.
Ìsíyàmí òtútù bí òṣù ìgbà yẹn náà ti ní house ni. Olúwọlé Adéwọ̀lú Eléṣẹ́ Awóbùdóyè first ó jẹ. Àìnú akọ Eléṣẹ́ Awóbùdóyè second ó jẹ. Sàlámù Oyèlúsì Oyèdé, ọba ìlú kọ́lé ló káàkiri 1927, ó jẹ 1927, ó kú ní 1904. Ó jẹ 1927, ó kú 1947. Ó tó kú yẹn, ọjọ́ ìlú ọ̀sán lòun nílùú Ọ̀tà.
Ọ̀sán dòru.
Bẹ́ẹ̀ nílùú Ọ̀tà ẹkùsọ̀kùsọ̀. Ọba alágbára ni, ọba tó kọjá bẹ́ẹ̀ ni. Nígbà tiẹ̀ ni egúngún fọwọ́ gbá ìgbìmọ̀ mọ́ ìlọ́ta.
Kí lẹ kó kọba lẹ́ẹ̀kan sí?
Ọba Sàlámù Oyèlúsì, alágbára ọba. Àwọn olóyìnbó pè ní Salami the Great, àwọn òyìnbó ń pè Salami the Great.
Lọ́jọ́ tí kábíyèsí náà wàjà.
Bẹ́ẹ̀, ọjọ́ náà ni òṣùpá ní ọ̀sán dòní ìlú Ọ̀tà yìí, 1947 May. Lẹ́yìn òun, Timothy Olóyèdé Fádínà ní house fáwọn náà. Lẹ́yìn ìgbà tó òun jẹ́ Timothy Tàlàbí Dàda Òjìkùtù fún wa Ìlẹ́ṣí náà sí ni. Nígbà tó òun jẹ́ Mọ́ṣúdì Àlànà Adétòrò Yèdè Alábàárẹ̀dẹ̀ kẹta, ó tó wá kan 52 náà, 52, ọba Adéyẹmí
Àbẹ̀rù Balanlẹ́gẹ́.
Tí èmi ọ̀dọ̀ tàyè náà ṣe Elédùmarè gbogbo ìlú Ọ̀tà tí mo fi jẹ ní kọ̀kọ̀rọ̀ ní kọ̀kọ̀rọ̀ ayé tí wọ́n á gbádé sí lórí lẹ́nu ọwá Gbangba.
ní gbangba.
Kábíyèsí ọlọ́ta, apẹ́ láṣẹ, Apẹ́ láṣẹ, àwọn náà apẹ́ láṣẹ.
Kábíyèsí o.
Gbogbo àdá ṣe bábà wa náà bí ìtàn tàwọn ṣe lọ ní tọba díẹ̀ ni àti kọba 52, 52 kàbá ẹ̀ tá a rántí, tá a gbọ́,
tí ẹ̀rántí àti àkọsílẹ̀ wà fún.
Nítòdí Ọ̀yọ́, a kò fẹ́ mú díẹ̀. Ìlú Ọ̀yọ́ sọ́tà, nǹkan tó sún wọ́n pọ̀ jù, ṣùgbọ́n ìlú Ọ̀tà ti wà láì mọye ẹgbẹ̀rún kó tó kọ Ọ̀yọ́.
Ọ̀yọ́ tó dé.
Bẹ́ẹ̀ ni, ìlú Ọ̀tà ti wà. A ti sọ, a ti sọ Ọ̀tà àti Ilé-Ifẹ̀ lọ́jọ́ fagagbága tó sílùú ọkọ̀ ńgbà náà ńgbà wá ṣe gba ìṣẹ̀gbáyé.
Lọ́jọ́ wà nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́.
Bẹ́ẹ̀ ni, Ifá fìdí ẹ̀ múlẹ̀ ni. Ìrẹtọ̀ àwọn ìrẹtọ̀ Ọ̀tà fìdí ẹ̀ múlẹ̀. Ọ̀sábìjẹlẹyẹ ìrẹtọ̀ Ògún bá fìdí ẹ̀ múlẹ̀ nípa Gẹ̀lẹ̀dẹ́. Ọ̀tà lórí ìlú gbogbo ẹ̀. Ìtumọ̀ náà wọ́n ní ju wa kó jáde fún tọ̀ náà. Ìmọ̀ tó kọ́ lóde Ọ̀yọ́ tó kò wá gbogbogbò tó múlẹ̀ jù ní látòrí ọba Olúaṣọ.
Olúaṣọ.
Olúaṣọ Olúaṣọ wá fẹ́yàwó lọ́tà ni. Wọ́n fẹ́ náà ọmọ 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 Ọ̀rúnmìlà, ọba ọlọ́tà Ògbólú. Wọ́n pè ní arúgbá Ifá. Alágbára obìnrin ni, ọ̀jọ̀gbọ́n obìnrin ni, olóye obìnrin ni. Ọ̀yọ́ mú fáwọn ìlú Ọ̀tà o, Ọ̀yọ́ ìsègbàdé wọ̀ ìlú Ọ̀tà àwọn tẹ̀ kiri. So màmá yẹn ó fẹ́ Olúaṣọ. Nígbà tó fẹ́, ó bí Olúaṣọ, ó bí Kóyì ẹ̀gbọ́n nìyẹn, ó bí Onígbògi Ògbólú. Nígbà tó kúrò náà, nígbà tó kúrò ìjà kan dé láàrin wọn, ó tún lọ sádó Adó Èkìtì, ó bímọ síbẹ̀. Ọmọ èlò tẹ ilẹ̀ Olújí, kì í ṣe Olújí, ilẹ̀ Olújí lọ́tọ̀ Olújí. Àwọn ọmọ Olújí tó bá gbọ́ inú òní dùn. Ilẹ̀ Olújí lọ́tọ̀ Olújí, ọlọ́fẹ́ àrẹ̀mí tán, ìyá ẹ̀ náà ló bì. Ṣùgbọ́n tòde là ń sọ lọ́wọ́, tòde Ọ̀yọ́. Nígbà tó fẹ́, ó mú Ifá kí wọ́n bẹ̀ àwọn ọ̀rọ̀ mèsì kò dùn mọ́ ọ́nú. Ó wá sọ fún wọn, ó ní Ifá tó ń tẹ̀ fún yín yìí o, ẹ̀dínmú o, kó gbọ́n bàjá yín o. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ mèsì gbà tí bàbá wọn tó ṣẹ tó wàjà Olúàṣọ, ó yẹ kí ẹ̀gbọ́n gbà kó yìí. Wọn ní àṣetì ìyá ẹ̀, àṣetì ìlú ìyá ẹ̀.
Àwọn àgbàlagbà òde Ọ̀yọ́ ọgbà ọba ní kọ́ mọ́ àbúrò Onígbògi Ògbólú ó jọba. Kóyì wá bínú fẹ́ kó lóde Ọ̀yọ́, ó kúrò náà ní ó lọ sí ìlú ìyá òun, ìlú Ọ̀tà. Nígbà tó ń bọ̀, ó kú yọ Ọlọ́run kádàrá, ìrìnàjò ẹ̀dá yọ Ọlọ́run, ó pàdé àwọn kan lọ́nà. Wọ́n ní à ogun lé àwọn dé báyìí ni ogun lé àwọn débí. Ọba nípa adé tó ń gbé sílùú yẹ yìí ní káwọn máa lò ó ń bì òun ló di Adó Àwáyè. Kóyì ló tẹ̀lú Adó Àwáyè dó, òun sì ní ọba àkọ́kọ́ ìyá bíbí ọ̀ tó fògbò dé ẹ̀bẹ̀ ọmọ ìlú Ọ̀tà ni. Bẹ́ẹ̀ ní ọdún Àwáyè wọ́n pè nìkan ní Ìyáńkẹ́ Lake.
Ìyáké, bẹ́ẹ̀ ni.
Ọmọ Ọ̀tà náà lódodo yẹ, obìnrin Ọ̀tà ni lọ́bẹ̀rẹ̀ tó yẹn. Mo sọ pẹ̀lú authority ni, kò bímọ náà aláàlágbára Ọ̀tà tó bá ìyá yẹn náà lọ ni tó kúrò lóde Ọ̀yọ́ tó ń bọ̀ wọ́n Ọ̀tà. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ń bọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Wọ́n wá dúró, àwọn ọmọdé nífẹ̀ẹ́ àwọn kan náà fi ṣe yẹ̀yẹ́, kò bímọ. Òun ló bínú ló di odò sí lake yẹn, the second bottomless lake in the whole world.
Suspended.
Suspended. Ọmọ bíbí ìlú Ọ̀tà ni. Ìyẹn fi hàn pé bí ìlú Ọ̀tà ṣe jẹ́ ní ìtàn ilẹ̀ Yorùbá àtẹ̀sọ́ Àwórì bó ṣe lágbára tó, àyè tó kọ́ nípa ìtàn ilẹ̀ Yorùbá, ìlú Ọ̀tà ṣe pàtàkì púpọ̀ tí ò sí nǹkan tó fẹ́ tó lè fọwọ́ sẹ́yìn. Kò sópìtàn kan tó fẹ́ pàtàn tàbí àwa tá a ní Ọ̀tà bí àtà ń jẹ́ Ọ̀tà. Bẹ́ẹ̀ ni a sọ pé authority ni bí ẹ ṣe lọ nìyẹn. Nígbà tí Onígbògi jọba lọ́yọ̀ọ́ ilé, ó bí ọmọ, ó bí Òfìrán. Ogúndé bọ̀yọ́lé, ogun tápà kó wọn, ẹ̀mí sọ̀rọ̀ púpọ̀ ńbẹ. Tápà kọ́ńkà wọn pàápàá ní ká sọ púpọ̀ ọ̀tẹ̀lẹ̀ nǹkan tí Ifá sọ gbà yà wọn. Nígbà tó wá kó Òfìràn, ogun yẹn ó lágbára, ọ̀pọ̀pọ̀ sá lọ, ọ̀pọ̀pọ̀ míì ó lọ tẹ̀lú mi ìdó, ọ̀pọ̀lọpọ̀ àfi ọ̀pọ̀lọpọ̀ tó ń jẹ́ ìgbádùn lónìí, tó jí Yorùbá lónìí. Ọ̀tá ti wà hundreds of thousands of years. Òfìràn wá jọba, ó ṣe títí yẹn sọ, wọ́n lé Tápà dànù. Ogun mìíràn tó ń dé, àwọn náà ọ̀pọ̀lọpọ̀ náà tó ń lọ. Ṣùgbọ́n gbèsè ni pé gbogbo àwọn tó ń jọba lẹ́yìn lọ́yọ̀ọ́, Ọ̀yọ́ ilé lẹ́yìn Onígbògi, gbogbo àwọn yẹn pátá ìran arúgbó afátújọ́ ọmọ Ọ̀tà ni, tó ń jẹ́ ọmọ ọmọọmọ Ọ̀rúnmìlà lóde Ọ̀tà, ọba Ọlọ́tà Ògbólú. Àwọn ọba wọ̀nyí ló jẹ́ ìjẹ́ kàbáyì. Àwọn kan tó jẹ́ Onígbògi, son of Ọ̀rúnmìlà.
Ọmọ bíbí inú Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni, ó ní àwọn ẹ̀gbọ́n náà, ó ní ẹ̀gbọ́n lóbìnrin bí tó ń jọkùnrin, ó bá àwọn obìnrin ẹ̀ lọ́ kọ́ ní fálódì Ọ̀tà. Mo sọ síwájú ọ̀fi fẹ́ tẹ̀lé Ọ̀tà ló, ṣùgbọ́n nígbà tó Ọ̀rúnmìlà dé ìlú Ọ̀fà lọ́tà, ìlú Ọ̀fà táwọn obìnrin gbóná gidi ní Ọ̀fà gan, nípa òun ló fà lọ sẹ́pọ̀pọ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n pọ̀pọ̀ kì í kọ̀tọ̀ yẹn. Bẹ́ẹ̀ tá a mọ̀tọ̀ á kọ́ jáde tó o bá blow trumpet kò lè bẹ́ẹ̀ blow ẹ̀. Lẹ́yìn òun Òfìràn jẹ, eégún ojú jẹ.
Egungun ojú.
Eégún ojú jẹ, ọ̀rọ̀ ìpótọ́.
Ọ̀rọ̀ gbọ̀tọ̀ níyàn.
Ọ̀rọ̀ pẹ̀tọ̀ níyàn. Ọ ní ìfagbọ́ pé obìnrin ni. Ìgbà tó máa tó very ó wà making me go daring and intrepid, highly powerful. Agbára yẹn wọn bó ṣe gbà ní ọ̀rọ̀ pọ̀ ká fi yẹn sílẹ̀. Ó ní nǹkan ṣe pẹ̀lú Ọ̀tà. Ajíbóyèdé jẹ. Gbogbo ìran yìí ìran Òfìràn ni o. Ìran Òfìràn ni. Ìran Òfìràn tó pé ìyá àwọn ọmọ bíbí ìlú Ọ̀tà ni wọ́n. Abìbá jẹ.
Adípa. Abípa.
Abípa ó jẹ. Ọbalòkun jẹ. Olúodò jẹ. Àjàgbó ìlú lòun ló establish Ààrẹ Kakanfò. Ìlú Ọ̀yọ́ ìlú ìtọ́rọ Kakanfò. Ọba tó dórí ọba Àjàgbó ọba 16 Aláàfin of Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ ò ní ìtàn Àjà Ààrẹ Kakanfò wọn.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ní òní gbogbo àwọn tó jẹ láti orí Ọ̀rúnmìyàn títí dé Onígbògi, títí dé Olúodò. Wọn ò ní ìtàn Kakanfò. Ó bẹ̀rẹ̀ látòrí ọba Àjàgbó tí ìyẹn jẹ́ ọmọ Ìwéré.
Àjàgbó ló wá fi èèyàn kan jẹ oyè náà tá a mọ̀ sí oyè Ààrẹ Ọ̀nà
Bẹ́ẹ̀ ni. Kakanfò di òní yìí.
Kì í ṣòye ìṣẹ̀ǹbáyé.
Lóde Ọ̀yọ́.
Lóde Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí mo sọ yẹn.
Ọ̀yọ́ ò ní tọ̀nà kankan fò bà tó di orí Àjàgbó ni olú Aláàfin number 16 náà ọba Ọ̀yọ́. Ó lọ bẹ́ẹ̀ yẹn, ọ̀daràn
Ọ̀dàràwú.
Ọ̀darànwú, ọba lóde Ọ̀yọ́. Kọ́ràn.
Kànràn.
Bẹ́ẹ̀ ni. Jáyìn.
Bàjáyìn.
Yes, Ayíbí.
Ayíbí owó.
Ọ̀ṣíyàngo, Òjìgí. Gbẹ́rù, Amúniwáyé, Onísílé, Lábísí, Àwọn bí ojú, Agbólú Ajé, Ògbólú Ajé. Ó ti fi rántí onígbògi àbáláwọn Ọlọ́run, orúkọ ẹ̀ ní pé orúkọ ẹ̀ náà yẹ fi rántí òde Ọ̀tà ni. Ọ̀rúnmìlà. Ògbólú Ajé ní pẹ̀lú Ògbólú Ajé bí tẹ̀ ń ṣe lọ nìyẹn. Má jẹ́ ó gbé. Abíọ́dún àwọn àrò gangan, ọba ọlọ́fà elépè tó fi Àfọ̀njá jẹ kànfò. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ mọ́ ìran ti dìtàn gba lọmọ Yorùbá mọ́ tó ṣẹlẹ̀ pẹ̀lú láàrin Àálẹ̀ àti Àólẹ̀ àti Àfọ̀njá, káfíńyàn lẹ̀ bẹ́ẹ̀. Adébọ̀jẹ, Mákùjẹ, Májòtújẹ, Amódójẹ, Olúewu jẹ. Abíọ́dún Àtìbà ló lead àwọn Ọ̀yọ́ wá sóde Ọ̀yọ́ ní 1837 after the total collapse of Ọ̀yọ́. Ẹgbẹ́gbà ní Ọ̀yọ́, Ọ̀yọ́ ọmọ Àtìbà. Abíọ́dún Àtìbà, Òjò Pàṣẹkẹrẹ.
Ọmọdé ọmọ Àtìbà.
Ọmọ Àtìbà. Àtìbà ẹ ló tún lead wọn látọ̀yọ́, Ọ̀yọ́ Ìgbòho wá sí Ọ̀yọ́ tá a wà lónìí. 1837 ló ṣẹlẹ̀. Ọ̀yọ́ tuntun láwa yìí, Ọ̀yọ́ tuntun. Nígbà tó ń jẹ kúrò, Adéèlú tún jẹ Adéyẹmí Alówólójú bí rèé.
Bí yèrè.
Bẹ́ẹ̀ni, láwà ní agogo ìjà.
Ìjà.
Ṣìyànbọ́lá Ládìgbòlù, ọba ńlá náà ni. Mi ò ní pàtó yẹn, ó ní nǹkan tó bá yìí ṣe pẹ̀lú ọba Ẹdẹ, ká fi tàn yẹn sílẹ̀. Ọ̀yọ́ kì í fi ọ̀dẹ̀ jọba. Bẹ́ẹ̀.
Ọ̀yọ́ yìí fi ọ̀dẹ̀ jọba.
Ìyẹn dáa lójú ni. Ẹ máa ṣọ́ gbogbo pedigree ọba wọn. Ayé kọjú ló máa ń jọba Ọ̀yọ́.
Akíkanjú ní ìjọba lóde
Bó tún kọ́ bá náà weak tó àwọn pé subject to power, supreme to power of Ọ̀yọ́ Mèsì, but then Ọ̀yọ́ kì í fọ̀dẹ̀ jọba. Sí ọba Ládìgbòlù, Adéníran Adéyẹmí the second. Ọba yìí la gbọ́ pé inú ìtàn pé ìyàwó tó fẹ́ lọ bí 200.
Adéníran Adéyẹmí.
Bẹ́ẹ̀ ni, the second. Ọba tó fẹ́ tó ìyàwó tó fẹ́ agbọ́gbọ́n ní ìtàn ó lọ bí 200.
200.
Bẹ́ẹ̀ ni, gba ìyàwó. Lẹ́yìn òun, Bello Gbadegẹṣin Ládìgbòlù the second, òun náà tún jẹ. Lẹ́yìn òun, Lámìdí Ọláyíwọlá Adéyẹmí, immediate past ọba tó ẹ̀ṣẹ̀ sẹ́ ká tó wá yan Aláàfin tuntun, kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin tuntun. Gbogbo àwọn tàkà yìí láti 1 sí 38 yìí lónìí, ìyá wọn ràn Ọ̀tà ni láti òfìràn ìyá bíbí wọn tó ṣẹ̀ wọ́n sílẹ̀ nígbà yẹn, ọmọ bíbí lọ́tà àwògbà Ifá tó jẹ́ ọmọ ọmọ Ọlọ́tà Ògbólú tó ń ṣe ọmọ Ọ̀rúnmìlà lóde Ọ̀tà.
Pé àjọṣe kan ń bẹ láàrin Ọ̀tà àti Ọ̀yọ́.
tó lágbára Ní ìlú Ọ̀yọ́ náà, a tún ní ibìkan tó wà ń bẹ, wọ́n pè ní Bàbá Ọ̀tà shrine. Ojú Bàbá Ọ̀tà wà ní lóde Ọ̀yọ́ náà.
Lóde Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni.
Lójúbọ.
Bàbá Ọ̀tà. ojú Ó ní nǹkan tó tún wà ń bẹ náà, ó ní nǹkan tó sọ̀tà àtọ̀yọ́ pọ̀, ó lágbára jù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báyìí mọ́yé ìlú bẹ́ẹ̀.
Bàbá Ọ̀tà.
Tẹ́ bá dé Ìpẹ́rù, Ọ̀tà ní Ọ̀tà orúkọ tó sọ̀tà pẹ̀lú Pẹ̀rù pọ̀. Tẹ́ bá dé Ìjẹ̀rú ní Ògbómọ̀ṣọ́, orúkọ tó sọ̀tà pẹ̀lú Pẹ̀rù pọ̀. Àìmọye ìlú bẹ́ẹ̀. Ká máa sọ Lagos State, ìlú kan nìkan ò lè fọwọ́ rọ́ Ọ̀tà sẹ́nu ìtàn. Ọlọ́tà lọ bá àkọ́kọ́. Bàbá sọ pé Àwórì, bàbá sọ agbára Ọ̀tà ń dá south, agbára ní gbogbo àwọn táwọn pariwo ìlú kan, gbogbo ló wá gbàgbà lọ́tà yìí.
Níwọ̀n ìgbà tó tiẹ̀ jẹ́ pé àwọn ẹ̀yà mi ni ẹni wọ́n.
Ìlú wọn ni, àwọn náà ní, àwọn ló ní wọ́n máa jẹ́ Ọ̀tà nínú.
Wọ́n sì wà títí àlọ́ lọ́la ni.
Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ tó sọ̀rọ̀ ìfòlù fún yín, àgbọ̀n nǹkan kìí fún yín, ẹ ká fún sílẹ̀. Ọ̀tá kọjá bẹ́ẹ̀ nílé ayé inú ọ̀tọ̀, ìlú ńlá, ìlú ńlá ni ọba ìlú nígbà pa àtọlọ́tà àtàdé ẹ̀. Òyìnbó, àwọn colonial masters ló ṣe oríṣiríṣi kan mọ́. Despite that, onítàn àmọ̀tàn ẹ̀. Nǹkan tó fẹ́ sọ fún àwọn èèyàn ni pé gbogbo ọmọ Yorùbá, Ìṣẹ̀ṣe ó ṣe pàtàkì fún wa ká gbé ìṣẹ̀ṣe lárugẹ, ká sì mọ̀ ọ̀tàn bó ṣe bí wa, ká bá ṣe irú ilẹ̀ wa, ká mọ̀ ọ̀tàn wa bó ṣe ń mọ̀, ká bá ṣe fún ìtàn àti fún ìlú.
Àkíyèsí wa ni wípé ẹ̀kọ́ ìwé ó ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ẹ̀kọ́ ìwé tó yípọ̀ mẹ́sìn, ó ti gba ọ̀pọ̀ nǹkan tó jẹ́ àṣà Yorùbá kúrò lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, kódà tó fi dórí èdè tá à ń sọ. Ẹ̀yin sì rèé, ọ̀jọ̀gbọ́n ni yín, ẹ ka ọ̀pọ̀lọpọ̀ ìwé, gba ọ̀pọ̀lọpọ̀ oyè títí dórí ipò ọ̀jọ̀gbọ́n. Nígbà tí ìmọ́lẹ̀ ń tàn wípé ẹ ó gorí àpèrè àwọn baba ńlá baba yín, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó kàwé, tó mọ̀wé, tẹ́ ẹ sì mọ̀ wípé bẹ́ẹ̀ bá dórí àpèrè, àwọn nǹkan tó jọ mọ́ ìṣẹ̀ṣe àti àṣà Yorùbá ńlẹ́ mọ̀ ṣe. Kí làwọn nǹkan tó kọ́ wá sí yín lọ́kàn, àti pé ọwọ́ wo lẹ fi, báwo lẹ ṣe tẹ́wọ́ gba ipò ọba sí?
Èmi sọ pé mi ò ṣe. Ìgbà tán wá bá mi, mo ní mi ò ṣe, mo ní mi ò jọba. Mo ṣáà kọ̀ pé mi ò jọba, ṣùgbọ́n ìgbà tó yá, táwọn àgbààgbà ìlú náà tán tún wá ń bá mi, tí mo ní mi ò ṣe, ṣùgbọ́n mo tún wá rí àwọn àgbààgbà kan náà tó tún jẹ́ olóyìnbó ni wọ́n tán tún àlọ́ wá ń bá mi pé ó wá ṣò mí lọ́wọ́. Nígbà tán ní ìlú mi ló fẹ́ mi, mi á ro ọ̀rọ̀ yẹn tí mo wá ní wá tó bá jẹ́ pé ìlú mi náà ló fẹ́ mi, ìyẹn ni mo ṣe jọwọ́lẹ̀.
Pé tìlú lẹ ó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọdún wo nìyẹn, kábíyèsí?
2018.
Nígbà tí ẹ wá gorí àpèrè, kó tó di pé ẹ gorí àpèrè, àwọn nǹkan tó jọ mọ́ tàṣà ó ti máa wọlé. Báwo lẹ ṣe ṣe tó fi rọ̀ yín lọ́rùn láti lè mú àṣà, ìṣẹ̀ṣe, gbogbo ohun tó yẹ láti máa ṣe bí wọ́n ti ń ṣe nílẹ̀ Yorùbá tó fi di bárakú?
Ẹ ṣé, mo dúpẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò fẹ́ràn ìṣẹ̀ṣe, mi ò fẹ́ràn, nítorí bí òyìnbó pọ́nbélé ni màá ń ṣe, nítorí àti wọ agbádá gan wàhálà ni. Ṣùgbọ́n ìgbà tí ìlú mi dẹ̀ ti fẹ́ mi, tí mo dé Ìpèbí, gbogbo nǹkan ó yàtọ̀, ó yí padà, nítorí Ìpèbí wa ó jẹ́ ibi tí wọ́n ti ń sọ ọkùnrin dọba. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ lèèyàn náà á mọ̀ pé ayé pé méjì. Èèyàn náà á dẹ̀ mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà. Kí Islam tó dé, ìṣẹ̀ṣe yìí là ń ṣe. Kí Kìrìsìtẹ́nì yìí náà tó dé, ìṣẹ̀ṣe yìí là ń ṣe. Pàápàá ẹ mọ ìgbà tí Ọ̀rúnmìlà wá sílùú Ọ̀tà ni, kó tó bí Jésù ni, before Christ ní Ọ̀tà, ìlú Ọ̀tà yìí ti wà, ní Ọ̀rúnmìlà ti wá síbí. La dẹ̀ ti ń lo Ifá, la ti ń lo gbogbo ẹ̀. So tó bá ìlú ìṣẹ̀ǹbáyé ni. So ẹ mọ gbogbo nǹkan tá a ti ń ṣe ìlú Ọ̀tà kí ọ̀rọ̀ Kìrìsìtẹ́nì tó dé. So ká wá sọ wípé bá dẹ̀ ṣe ń jọba wa la ṣe ń jọba wa, à ń fi à ń mú nǹkan mọ́kan.
Igbá kan bọ̀ kan nínú.
Rárá, àwọn olóyè wa gan wọn ò ní gbàbọ̀dì. Ìyẹn lẹ rí pé ìgbà tí wọ́n dáfá tí wọ́n máa mú mi, gbogbo olóyè márùn-ún tó wà láyé ńgbà yẹn, èmi nìkan ló mú, nítorí Ifá là á lẹ̀ fún wọn ni. A dẹ̀ tó 22 tí wọ́n shortlist ńgbà yẹn, but àwọn tó fẹ́ ṣe initially wọ́n ju 100 lọ, ṣùgbọ́n Ifá náà lọ fi tọ̀ ọ́ títí títí tó fi dé orí àwa 22.
Látòrí àwọn 22 náà, Ifá ó tún reduce ẹ̀, ó dẹ̀ wá là á fún wọn. Ìyẹn kò wọ́n wà confused.
Tó àwọn ọdún wo ni ẹ máa ń ṣe ní ìlú Ọ̀tà?
Èyí tó lárinrin nínú wọn, ìyẹn ni Ìgànmọ́dẹ, ọdún Ìgànmọ́dẹ.
tó jọdún ìbílẹ̀ ìṣẹ̀ǹbáyé.
Ìgànmọ́dẹ yẹn, ọ̀sẹ̀ kan la máa fi ń ṣe é, torí a máa bọ Ìjàmìdó, a máa lọ sí odò Ìjàmìdó, omi atura. Omi yẹn ó jẹ́ nǹkan tó ṣe, ó ń ṣe wá lóore gan nílùú yìí. Tára èèyàn ò bá yá, tá a bá fẹ́ ṣe so many things, omi yẹn ó máa ń jẹ́ wa. A máa ń ṣọdún Ògún, Ọbàtálá. A dẹ̀ ní àwọn òòṣà tá a máa ń bọ náà, ṣùgbọ́n èyí tó jẹ́ fún ìdárayá jù yẹn ni ọdún eégún. Ọ̀tà gangan ni Mẹ́kà àwọn eégún. A dẹ̀ tún máa ń ṣe ìta ọba, ìyẹn a máa ń ṣe níjọ́ kejì Iléyá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n èyí tó lárinrin ni ọ̀sẹ̀ Ìgànmọ́dẹ.
Ìgànmọ́dẹ. Ìgànmọ́dẹ yẹn, àsìkò wo lẹ máa ń ṣe lọ́dọọdún?
December, tó bá ti jẹ́ Sátidé ìkẹta nínú oṣù December la máa ń ṣe Ìgànmọ́dẹ wa.
Ọdún ìṣẹ̀ǹbáyé ni.
Bẹ́ẹ̀ ni.
Tí
A fi ń gbé àwọn tó ti jà fún wa, a fi ń gbé wọn lárugẹ, àwọn tó ti jà fún ìlú Ọ̀tà. Ẹ máa gbọ́, ọmọ àfikún tí yọjú Ẹ̀gbá, ọmọ àfikàngọlọ yọjú Kétu, Ìgànmọ́dẹ àfẹlẹ̀jà. Ìlú Ọ̀tà ó jẹ́ àwọn tó wà ńbẹ̀ ńgbà yẹn, akínkanjú ni wọ́n, jagunjagun ni wọ́n. Gbogbo oríkì wọn náà nìyẹn tó jẹ́ oríkì Ọ̀tà: Ìgànmọ́dẹ àfẹlẹ̀jà, àfikún tí yọjú Ẹ̀gbá, àfikàngọlọ yọjú Kétu. Nítorí àwọn tó wà lọ́dọ̀ wa ńgbà yẹn tó súnmọ́ wa làwọn Ẹ̀gbá, àwọn Kétu. Ṣùgbọ́n nígbà tá à ń sọ tó ti pẹ́ yìí, ìlú Ọ̀tà tóbi gan tó yẹ pé apàlà pẹ̀lú Ọ̀yọ́, Ọ̀yọ́ ni apàlà pẹ̀lú. Kì í ṣe àwọn Ẹ̀gbá yìí, wọ́n sì wà ní ẹrú ńgbà yẹn, ẹrú àwọn Ọ̀yọ́ ni wọ́n jẹ́ ńgbà yẹn. Wọn ò tiẹ̀ tí ì já kúrò, wọn ò tí ì sá kúrò ní Ọ̀yọ́ nígbà tí Ọ̀tà ti ń dún. So àwọn ẹ̀rí pé bí mo yẹ gbogbo tí mo ti ń sọ, báyé ń sọ nípa Ọ̀tà là ń link ẹ̀ mọ́ gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Àwọn yẹn ni verification wípé òótọ́ là ń sọ.
Ìgànmọ́dẹ yẹn, ó jọ pé èèyàn kan ni.
Àwọn ọdẹ ni, èèyàn kọ́kọ́, ìjọ.
Ìjọ àwọn ọdẹ.
Àwọn ọdẹ. Àwọn ló ń jà fún lùngbà yẹn. Wọ́n máa ní bí àbẹ́tẹ̀ tó máa jókòó sí, tó máa máa ṣe fàájì wọn. Ṣùgbọ́n tógun bá dé, àwọn ready all the time.
Ìgànmọ́dẹ.
Èlé tó fi ń jà yẹn wà spiritual. Èlé àdá kì í ṣe pé tó bá ṣe báyìí gbogbo ó lè bẹ́rí Gbogbo lọ ló máa lọ ni, kì í ṣe èyí tẹ́ máa máa jù lẹ́ẹ̀mejì rárá o.
Yóò máa bẹ́ orí lọ. Àwọn kan máa ń sọ pé ìran Àwórì ló ní gẹ̀lẹ̀dẹ́. Ṣé Ọ̀tà náà ló ní gẹ̀lẹ̀dẹ́?
Ọ̀tà ni, Ọ̀tà ló ní gẹ̀lẹ̀dẹ́.
Ṣé ó wà lára ohun tí a ó rí lásìkò ọdún?
Ẹ máa rí gẹ̀lẹ̀dẹ́, a máa ń ṣe ẹ̀fẹ̀, gbogbo ẹ̀ lẹ máa rí.
Ẹ ṣeun púpọ̀ gan ni kábíyèsí. Èyí tá a fi máa kádìí ẹ̀ ó ní wípé àwùjọ wa báyìí, ìran Yorùbá, gbogbo ojú ń bẹ lára wa. Ìran ọlọ́gbọ́n, Sì ni ìran Yorùbá. Wọ́n sì ní nígbà míì ọgbọ́n á tún máa pa ọlọ́gbọ́n lọ́wọ́ bí abẹ. Ó máa ń dàbí pé ìfẹ́, ìṣọ̀kan àti ìfẹnukò kì í sábà sí láwùjọ Yorùbá. Kí ló fà á? Kí làwọn lọ́balọ́ba wa ń ṣe láti jẹ́ kí ìfẹ́ àti ìṣọ̀kan ó wà? Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì ni pé àwọn kan wà tí wọ́n jẹ́ Fúlàní tí wọ́n ń daran jẹ, tí wọ́n ti wọnú igbó wa rẹpẹtẹ, léyìí tó sì jẹ́ pé wọ́n ń lo àǹfààní yẹn láti máa ṣàkóbá fún iṣẹ́ ọ̀gbìn táwọn àgbẹ̀ wa ń ṣe nípa dídaran jẹko. Kò fẹ́ẹ̀ síbẹ̀ ibi tá ò dé ńlẹ̀ Yorùbá tí wọn ò ti nírìírí yìí. Mo mọ̀ pé yóò máa ṣẹlẹ̀ náà lápá bí. Tó bá ń ṣẹlẹ̀, kí làwọn ìgbésẹ̀ tí ìlú ń gbé, táàfin ń gbé, àti kí làwọn ìgbésẹ̀ tí àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá ń gbé lápapọ̀ tó bá jẹ́ pé wọ́n ń gbé ìgbésẹ̀ kan?
Ìfẹ́ ó wà láàrin àwa lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Ṣe mọ̀ ní ayé ìsìnyí, ayé social media, àwọn everybody, gbogbo èèyàn ni wọ́n sọra wọn di oníròyìn, àtẹni tí wọ́n ó kọ́ṣẹ́ ìròyìn o, àtẹni tí ó kọ́ṣẹ́ ìròyìn. Pàápàá àwọn tó kọ́ṣẹ́ ìròyìn tá à ń pè ní traditional media, àwọn yẹn ń ṣe dáadáa. Ẹni tó bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, àwọn yẹn ló máa ń wò, ló máa ń gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ mọ̀, àwọn èèyàn wa wọ́n fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ. Nǹkan tí ò ṣẹlẹ̀, nǹkan tí wọ́n fẹ́ràn jù nìyẹn. Torí ẹ̀ rí àwọn social media, eléyìí ń bẹ́ eléyìí jà, ọ̀hún bá yàn jà. Ṣùgbọ́n ṣé wọ́n fún wa ní àwòrán àbí nǹkan kan tó mú fi múlẹ̀ pé kò sífẹ̀ẹ́ láàrin wa ni? Ìfẹ́ wà láàrin wa, ìfẹ́ wà láàrin àwa ọba Yorùbá, a dẹ̀ ń bára wa ṣe dáadáa, àṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin wa. Ṣùgbọ́n àwọn oní social media yẹn ló fẹ́ yà wá, àwọn ò dẹ̀ fún wọn láyè yẹn.
Tàbí ká gbà pé ẹ̀yin lọ́balọ́ba ẹ̀ ń gbé gbogbo ìgbésẹ̀ láti jẹ́ kí ìfẹ́ ó wà, bóyá ahọ́n àtẹnu kan máa ń jà lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni?
Ìfẹ́ wà, àwọn àtẹnu, yes, wọ́n lè jà anytime, wọ́n á dẹ̀ parí ẹ̀, ṣùgbọ́n ìfẹ́ yẹn ó wà, ìfẹ́ tó dán mọ́rán wà.
Torí àti ríbi tí kábíyèsí ìlú kan ti ṣàlàyé pé Ọọ̀ni fẹ́ lé òun kúrò ní, ó fẹ́ kí wọ́n rọ òun lóyè ipò ọba. Ẹ sì mọ̀ pé tó rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wá fi jáde, tó sọ pé àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tí ọ̀pọ̀ èèyàn ò mọ̀.
Ṣé ó mú lẹ́tà jáde fún yín ni pé Ọọ̀ni kọ lẹ́tà pé kó yọ òun ni? Àwọn nǹkan tèmi ń sọ fún yín nìyẹn. Ṣé rí ẹ rí bí mo ṣe ń sọ ọ̀rọ̀ nípa Ọ̀tà ni mò ń fún yín ní àwọn example lẹ́ẹ̀rí pé ẹ wo báyìí o, ẹ wo báyìí o. Ṣùgbọ́n nígbà téèyàn jáde tó ní ó fẹ́ ẹnìkan fẹ́ yọ òun, ṣé ó fi lẹ́tà tó kọ pé kó yọ òun, àbí wọ́n ṣó ẹni tó ní tó ń lọ sọ fún pé ẹ yọ o? Èmi ò ń act lórí, èmi ò ń gbésẹ̀ lórí nǹkan tí a rí tí ò fi múlẹ̀, tí ò fẹ́ rí múlẹ̀.
Bóyá tí lè bò ń pè ní ESA.
Ẹ̀hẹ́n, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kò á téèyàn bá fẹ́ pààyàn, á ti gbésẹ̀, á dẹ̀ ti rí pé à lóòótọ́ o, a mú ẹ pé òótọ́ ni o fẹ́ hùwà ọ̀daràn. Ṣùgbọ́n gbogbo eléyìí táwọn èèyàn wá ń sọ, ẹ rí ẹlòmíì, attention seeker, táwọn olóyìnbó kan tó ń pè ní attention seeker ni, ó dẹ̀ ń dalé ayé rú ni. Ṣùgbọ́n ẹni tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tó ń wá kiri nìyẹn, kò lè rí nǹkan tó dáa gbé ṣe. Gẹ́gẹ́ bí olórí, èèyàn láti fi nǹkan múlẹ̀ káwa tó wò pé òótọ́ ni èèyàn yìí ń sọ. So àjọṣe tó dán mọ́rán ó wà láàrin gbogbo wa. Ẹ rí, a máa ń ṣe meeting lọ́balọ́ba. Tí ọba kan náà bá dẹ̀ fẹ́ ṣe nǹkan, ẹ rí, àjọ ń bára wa ṣe nǹkan. Ní last week, èmi, Alára, Onípòkíà, Àti Òòrè Èkìtì, a wà lọ́dọ̀ Aláàfin, àlọ́kí Aláàfin. Ẹ̀ẹ́dẹ̀ rí ìgbà tí Elégùṣì tó ń ṣe anniversary 15 years, a wà ń bẹ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni. So àṣepọ̀ tó dánmọ́rán wà. Mi ò rí. Ẹ bá dẹ̀ wá wo Ọ̀tà, àwọn Fúlàní, àwa ò fún wọn láyè lọ́tà o, nítorí àwa Yorùbá máa ń sọ pé igi gogoro má gún mi lójú, Àtòkèrè la ti ń wò.
àtòkèrè la ti lọ.
Nítorí àwọn ọlọ́dẹ alọ́lọ́dẹ ń lù, a dẹ̀ náwọn agbófinró látorí àwọn ọlọ́pàá, látorí àwọn civil defence, látorí àwọn àmọ̀tẹ́kùn, àwọn ológun náà, àwọn sójà, àwọn navy náà, wọ́n wà nílùú Ọ̀tà yìí. Gbogbo wa àjọ máa ń ṣe meeting pọ̀, àjọ máa ń ṣèpàdé. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sáwọn èèyàn wa ní ìgbèríko ló máa fi ń tó wa létí. Gbogbo nǹkan tó yẹ ká ṣe, a máa ń ṣe. So Fúlàní wà níbí o, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ gbé wọ́ pé wọ́n àtijọ́ ṣe meeting. Àwọn tí ẹ bá jẹ́ rí ní Fúlàní tó ṣẹ̀ ń wọlé, ẹ wò wọ́n wò, ẹ yẹ̀ wọ́n wò, kó má bàa kó bá yín. Nígbà tí ń lọ látijọ́ yẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ jínigbé, ọ̀rọ̀ máa wọ̀ oko ní ìlú Ọ̀tà látijọ́. Ètò wà ńlẹ̀ tí ó dẹ̀ sí wàhálà, nítorí ọba tó bá tó ìlú ẹ̀ ṣe, gbogbo àwọn nǹkan tó yẹ kó máa ṣe nìyí. Kán fi ààbò, kán jẹ́ káàbò wà pẹ̀lú àwọn èèyàn wọn. Ìyẹn dẹ̀ ni pé wọ́n á jọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbófinró àtàwọn aráàlú. Gbogbo wọn ni ààbò wà lọ́wọ́ wọn, kì í ṣe èèyàn kan, kì í ṣe èèyàn méjì, ṣùgbọ́n gbogbo ìlú.
Sí ìlú Ọ̀tà tá a wà yìí, ọba mélòó ní ń jẹ níbẹ̀? Torí mo ti ń gbọ́ bí wà pé ọba mẹ́rin ní ń jẹ ní Ọ̀tà, ó wá rú mi lójú.
Ìlú Ọ̀tà, ọba kan ní ti Ọlọ́tà tó jẹ́ Ọlọ́tà gbogbo ìlú Ọ̀tà, ṣùgbọ́n Ọlọ́tà wa ní àwọn ọba mẹ́rin tí ó ń bá a ṣèlú. Nítorí ọ̀nà mẹ́ta, ọ̀nà mẹ́rin ni wọ́n pín Ọ̀tà sí. Wọ́n pín sí ọ̀tún Ọ̀tà, ìyẹn ni a ní ọba Olúkọ̀tún tí ó ń bá Ọlọ́tà, tó ń ṣe aṣojú Ọlọ́tà níbẹ̀. A ní Oníkòsì Ọ̀tà, ìyẹn ni ọba tó ń bá Ọlọ́tà ṣe aṣojú Òsì Ọ̀tà. A ní kábíyèsí Olórúbà, ìyẹn lọba tó ń ṣaṣojú Ọlọ́tà ní Òrùbà. A wá ní kábíyèsí Àjànà, ìyẹn ló ń ṣojú Ọlọ́tà ní Ìjànà Ọ̀tà. Àwọn ọba mẹ́rin yẹn ló ń bá Ọlọ́tà ṣe ìlú.
tí wọ́n ń bọ́ lọ́tà
Olóyè Ọlọ́tà dẹ̀ tún ni wọ́n, bó ṣe jẹ́ kábíyèsí ló tún jẹ́ olóyè Ọlọ́tà.
Ẹ ṣeun púpọ̀, kábíyèsí. Bàbá ṣe gbogbo ètò yìí, tá a bá béèrè ìbéèrè yìí, kò ì pé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tán bá láwọn ń lọ sí Ọ̀tà tàbí wọ́n fẹ́ lọ sí Ṣàngó, ohun tí wọ́n máa sọ ni pé mo fẹ́ dé Ṣàngó Ọ̀tà, mo fẹ́ dé Ṣàngó Ọ̀tà. Ṣé Ṣàngó náà lọ̀tà, Ọ̀tà ní Ṣàngó, àbí báwo gan níbẹ̀ yẹn ṣe jẹ́?
Ọ̀tà ló ní Ṣàngó. Ṣàngó wà nínú Ọ̀tà ni, nítorí ẹ̀ ló ṣe ń pè ní Ṣàngó Ọ̀tà. Àwọn tí òun ṣọmọ ìlú ni ó máa la gbà láyè tó ń gbé ní Ṣàngó nígbà yẹn láyé àtijọ́, nítorí ọmọ wa ń ta nǹkan fún wa ní gbogbo àgbègbè. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn míì tó bá ń lọ látàbẹ́òkúta lọ sílùú Èkó, Ọ̀tà jẹ́ bíi gateway. So Ṣàngó yẹn, Ṣàngó Ọ̀tà, ìlú àwọn àlejò, ibi táwọn àlejò ń wà nìyẹn. So Ọ̀tà ló ní Ṣàngó. Bó ṣe wà nìbàdàn náà nìyẹn tó ń pè ní Ṣàngó. Bó ṣe wà nìbàdàn, àwọn Haúsá ló máa ń sábà orúkọ ló ń pè ní Ṣàngó, pé Sábó Ṣàngó. Ní Ìbàdàn náà Ṣàngó wà ń bẹ̀. So bó ṣe rí nìyẹn. Ìlú Ọ̀tà ni ìlú Ọ̀tà, Agége náà, báwọn yẹn náà ṣe wà tó jẹ́ pé ìlú àwọn àjèjì ni.
Ẹ ṣeun púpọ̀. Ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá mi, Ọba Professor Adéyẹmí Abdulkabir Ọba Láńlẹ́gẹ́ Ọlọ́fin Àpèsìn Olóde Ọlọ́ta ti ìlú Ọ̀tà, kábíyèsí o.
Ẹ ṣeun.
A ó máa tẹ̀síwájú nínú ètò wa láti kàn sí àwọn olóyè ìlú, láti dé àwọn ibi pàtàkì láàrin ìlú, láti ṣàgbéyẹ̀wò àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ síwájú sí i nípa Ọ̀tà. Níwọ̀n ìgbà tó jẹ́ pé létòlétò ni wọ́n ṣe nílùú Ọ̀tà, wọ́n sì ti fi ìlànà lélẹ̀ bá ó ṣe ṣe iṣẹ́ ìwádìí àkásílẹ̀ èyí tá à ń ṣe yìí tí yóò di wíwò káàkiri gbogbo àgbáyé. Bẹ́ẹ̀ bá ṣe ń wo fídíò yìí, ẹ pín kó rìn jìnnà dáadáa kí wọ́n lè mọ̀ wípé àṣà àti ìṣe ó jinlẹ̀ dáadáa nílùú Ọ̀tà, àti pé ìlú ìbílẹ̀, ìlú ìṣẹ̀ǹbáyé tó ti wà látìgbà pípẹ́ tó sì ń tayọ nílùú Ọ̀tà jẹ́. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, ẹ máa bá wa kálọ.
Ẹ béèrè ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ Àwórì, wọ́n ti ṣàlàyé ẹ̀ díẹ̀. Gbogbo ìgbà tí àwọn èèyàn láyé àtijọ́, ó bẹ̀rẹ̀ láti ìgbà Ifẹ̀ Òòdáyé ló ti bẹ̀rẹ̀ tí àwọn èèyàn migrate, wọ́n á dífá. Tí wọ́n bá dífá fún un, tó bá jẹ́ ìrẹ̀tẹ̀ Ọlọ́tà yìí ló jáde, inú ọ̀nù àwo tí wọ́n tẹ àwọn odù fún àti gbogbo ẹ̀ ni ó máa lọ gbé sí orí omi tó ń ṣàn, á máa tẹ̀lé, tàbí tó bá débì kan, á gbé síbẹ̀, á wò, á study ẹ̀.
Àbígbá.
Tó bá wọlẹ̀, tí ò bá jáde mọ́ after 7 days tàbí 17 days, ibi tí Àwórì sí nìyẹn, ibi tí ọ̀rọ̀ Àwórì ti jáde nìyẹn.
Àwo tó rilẹ̀ odò.
Yes.
Ẹ ọ̀nà ń pè ní àwórì.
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 Bẹ́ẹ̀ ni. Ifá kan, ètùtù kan ti wà lórí ohun tí wọ́n máa ti ṣe fún àwọn tó ń rìnrìn àjò yẹn, tó fẹ́ ṣídìí láti ibì kan lọ síbòmíì. Tó bá jẹ́ ìrẹ̀tẹ̀ Ọlọ́tà yìí ló jáde fún un, wọ́n á ṣètùtù ẹ̀ sórí àwo sóbì yẹn tàbí gbá, á gbé Tó bá máa lọ, á máa ṣọ́ àwọn odò tí ó bá ń ṣàn ní gbogbo ibi tó bá gbà kọjá, á máa test ẹ̀.
Àbínú àbínú igbá igbá kápẹ́ pàkátà.
Tó bá wá ibi tó bá rì sí, ibẹ̀ ni àwo ẹ̀ ló rì sí, ibẹ̀ ló máa dó sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ń wá sí agbègbè Ọ̀tà, ibi tí àwo wọn rì sí nìyẹn. Agbègbè Ọ̀tà láyé àtijọ́, ó ti bẹ̀rẹ̀ láti, mi ò lè sọ until tí Ọ̀yọ́ Empire dé la ṣẹ̀ṣẹ̀ ṣe boundary pẹ̀lú Ọ̀yọ́. Ìyẹn Ọ̀tà la ṣẹ̀ṣẹ̀ ṣe boundary pẹ̀lú Ọ̀yọ́. Onígbògi ló dẹ̀ ṣe boundary yìí torí pé ìyá ẹ̀ jẹ́ ọmọ bíbí bí ni ló fi ṣe boundary yẹn, torí pé láyé ìgbà yẹn kò sílùú mọ́ nígbà náà lọ́hùn lọ́hùn lọ́hùn, nígbà Ifẹ̀ Òdáyé.
Onígbògi ló ṣe tí ìyá ẹ̀ jẹ́ ọmọ bíbí Kò sí ìlú kankan.
Mi ò rò Ibẹ̀ yẹn kọ́ ni Ifẹ̀ yìí wà o. Ifẹ̀ Òdáyé is the present Sudan ní Ifẹ̀ Òdáyé wà. Present Sudan, Wàdáì. Ìyẹn ni àwọn Ìjẹ̀bú Òde máa ń sọ pé Wàdáì làwọn ti wá, Wàdáì làwọn ti wá.
Ọ̀hún kì í ṣe Odùduwà.
Wàdáì kọ́, Oòduà, Òòdáyé ni. Òòdáyé, èdè Yorùbá yìí náà fi pè é. Òòrùn ló dá ayé. Ìyẹn ni wọ́n múná tún mú èdè mìíràn yìí ló di Wàdáì bọ́. Òòdáyé gan ni Ifẹ̀ ibẹ̀ ń jẹ́.
Òòrùn dáyé.
Bẹ́ẹ̀ ni, òòrùn ẹ bẹ́ẹ̀ ni ó wò.
Dáyé.
Àwa Àwórì la sì mọ ìtumọ̀ òwò, là ń lò ó gẹ́gẹ́ bí language. Ìyẹ́sí òró wò, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìgbẹ́ ẹ̀yẹ kínní ìtìlẹ̀ á ní bòwò yọfẹ̀ kẹ pajálẹ́ká aṣọ̀lẹ̀ fúlẹ̀ jẹ, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bówò bá yọfẹ̀, tí òòrùn bá yọ báyìí, òwò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ti rí òòṣà yẹn, kò ṣeé wò directly, kò ṣeé wò.
Wọ́n fẹ́ wò ó.
Àwọn jagunjagun ẹ̀, àwọn òwòye, wọ́n bá mú ọ̀pá òòṣà yẹn báyìí, ibi tí wọ́n bá nà sí, ikú pátápátá ni fún àwọn tó wá wà ń bẹ̀.
Wọ́n ṣe máa ń fífẹ̀ ní Ifẹ̀ òòyè.
Tójúmọ́ tójúmọ́ ti ń wọ́n wa. Àwọn ọ̀rọ̀ ọlọ́kọ́, àwọn ọmọ wa báyìí lọ́kọ́ gbẹ́sẹ̀ lé ọ̀ tẹ̀tàdó.
Òwòye. Òwòye, òwòye náà abbreviate sí òòyè, òwò, òyè.
Ẹ̀gbọ́n òòyè a ní ń bí òwòye ìgá òwòye.
Mo ti sọ lẹ́kọ̀ọ́.
Ó wà ń bí lọ́tà yìí.
Ẹ wà.
Òòṣà.
Ó tún dílé Ifẹ̀.
Òòṣà. Òòṣà ara. Ara yẹn wá láti bí wípé ó ń ràyàn lára ara ó gbọ́. Òun ni ọmọbìnrin Queen of Sheba ló ń sìn nígbà ayé ẹ̀ tó jogún bá tó ń sìn. Òòṣà ìyẹn ló ń wá bọ̀ ibi tó ti wá, àbí òun ló fi dé. Ó dúró lọ́tà yìí, ó sìn kò dúró ibi tó sì ń lọ, bóyá ó miss road ní Ifẹ̀ ló ń lọ.
Ọ̀nìfẹ́ òdà ló ń lọ, ó lè bá mi sọ̀rọ̀ bí spirit ni wọ́n ṣe ń direct ẹ̀.
Tó fi jẹ́ wípé kí lorúkọ?
Erédò.
Erédò ló dúró sí, ibẹ̀ ló sùn sí náà.
ló ẹ̀ṣẹ̀ wá
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ní ohun tí àwa ń pè ní òwò oòrùn ni àwọn tí ó dẹ̀ gbé débí, àwọn tó ṣe àwálẹ̀ ni ní ẹ̀yìn ìgà òṣàrà yẹn láti fẹ́ òòdáyé ni. Á dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ sọ̀rọ̀ nípa kí wọ́n ṣe ń ṣe ìjọba nílùú Ọ̀tà yìí ńgbà kan. Àwa àti Ìjẹ̀bú nìkan là ń lo Òṣùgbó. Òṣùgbó, àwọn tó kù Ògbóni náà ń lò Òṣùgbó yẹn o. It is the secret of àwọn tó ń ṣòṣùgbó rè, àwọn rè lọ́dọ̀tà. Àwọn yẹn, ohun tó fi ń ṣèjọba nìyẹn pẹ̀lú ọba Òṣùgbó. Kì í ṣe ó yàtọ̀ sógbóni o. Àwọn most ancient secrets inú Òṣùgbó ló wà.
Láfikún sà, John William Tabit, Indian scholar, ó kọ síbẹ̀, ó sọ ìrìn àjò Ọ̀rúnmìlà wá sí ìlú Ọ̀tà. Ó dẹ̀ sọ pé ó ní ìlú Ọ̀tà pé àwọn àjẹ́ ló ní, ó wá ní Òṣùgbó Ọ̀tà ló ní, ó ní àwọn other communities ló ń lo Ògbóni láti corroborate kò tí bàbá ń sọ, bàbá pẹ̀tọ́ ń sọ.
Òṣùgbó yẹn, ìjìnlẹ̀ ìbí ló wà. Ìlédì ìgbà tó ń sọ̀rọ̀ ìjọba ìlédì, kí ló ń jẹ́ lédì? Ibi tó ń dìbò ní ilé ìdì, kí ló ń dì ń bẹ̀? Ọ̀dọ̀dà, kí ló ń sọ sọ́dọ̀ yẹn? Àpènà ń gbọ́ sọ díẹ̀. Ẹ̀yin olúwo Lisa Ní ọ̀rọ̀ ìlú nìyẹn o.
ń dọ̀rọ̀ ìlú.
A gbọ́ tẹnu inú kálukú, ẹ̀yin mẹ́rin lẹ ní ká ṣe báyìí, ẹ̀yin méjì ní ká ṣe báyìí, so tẹ̀yin mẹ́rin yìí náà ní ká tẹ̀lé. Ìdìbò ni ẹ́. Ọba kò lè yọ Òṣùgbó, òun kọ́ ló yọ wọ́n.
Òkú ọba Yìí Òṣùgbó lónìí.
Òṣùgbó ló ní o.
Òkú ọba.
Òṣùgbó lè yọ ọba.
Ah, dáadáa, wọ́n yọ látijọ́.
Ẹ gbọ́, mi ì sọ láyé ìsìn mọ́ o.
Láyé àtijọ́.
Láyé àtijọ́, Òṣùgbó wọ́n dá dúró, wọ́n dá dúró fúnra wọn bọ̀, àwọn àtọba náà jọ ń fọwọ́sowọ́pọ̀ láti jọ ṣèlú. Ìyẹn ni Òṣùgbó ti wá ní ibi tó ti ń bọ̀ láti gba òòdáyé.
Òdáyé.
Àwọn ọ̀dọ̀ta wà nú ẹ̀dì sí àtàwọn míì tí wọ́n jọ ń ṣe. Òṣùgbó Òtòkì. Ìyẹn náà tún wà ló fi jẹ́ ojúlówó ìlédì méjì Tó ní agbára.
tó ní agbára. Yorùbá.
Ló wà ní Ìlú Ọ̀tà yìí.
ìlú Ọ̀tà rè.
Ìyẹn bẹ́ẹ̀. Wọ́n á máa ń ṣàkíyèsí nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ ọba lẹ́tìrí tó ń gbọ́pàá dání, ló ń gbọ́pàá gbọ̀nràngbọ̀nràn dání. Fáàrí lásán ni. Tí ọlọ́tà kì í ṣe bẹ́ẹ̀. Ohun tó papọ̀ síbẹ̀, ó ti bẹ̀rẹ̀ láti ojú dínà bí àti Ọ̀rúnmìlà. Gbà ọ̀pá àṣẹ rẹ̀, wọ́n ní Ọbàtálá lọ bá Ìwáṣẹ̀.
Ṣé bá ẹ ṣe Bá ṣe bẹ́ẹ̀, page 65.
Pé ẹ ṣí péjì yẹn.
Ṣí ṣí.
Ọbàtálá lọ bá Àwáṣẹ̀.
Page 65.
Ọbàtálá paradà, ó di irúnmọlẹ̀.
Ó di irúnmọlẹ̀.
Irúnmọlẹ̀ ó dòòṣà.
Ó dòòṣà.
Ẹ gbọ́, ẹ rántí wípé àwọn irúnmọlẹ̀ ló dá Ọ̀tà sílẹ̀ o. Àwọn irúnmọlẹ̀ tá à ń sọ yìí, Ìyárìgì Mọ́kòrò náà tàbáwọn tó ṣe é sílẹ̀, ó wà lára wọn àti iṣu.
Wọ́n sọ fún wọn ní ìlú Ọ̀tọ̀ ní bàbá kò ní ìyá.
Bẹ́ẹ̀ ni.
Ẹnìkan ò lè trace ẹni tó bí ìyá Ìrìmọ̀kò, ẹnìkan ò lè trace àwọn olórógùn ẹ̀ tá a kà mẹ́fà yẹn.
Àwọn lè trace àwọn irúnmọlẹ̀.
Irúnmọlẹ̀ náà.
Wọ́n jíjọ ṣe.
Bẹ́ẹ̀ ni, ọdún ìlú Ọ̀tà, ìlú tí ò ní bàbá tí ò ní ìyá ni.
Ọ̀pá tí ẹ rí tọ́lọ́tà ń gbé dání yẹn, kí ni wọ́n ti pé kéèyàn ẹ̀jẹ̀ wà, ẹ̀jẹ̀ ó wà nínú ẹ̀, covenant.
Covenant.
Gbà, ìwọ ni lágbájá Ọlọ́fin Àpèsìn Olóde.
Olóde.
Tó bá ti yẹ, ó máa gbọ́pàá yẹn. Tí wọ́n bá mú ní Àpèsìn Olóde, ó mìíràn pé gbogbo covenant, gbogbo ẹ̀jẹ̀ tí àwọn ará òye ṣe pẹ̀lú Ọ̀rúnmìlà fáwọn ọ̀yá
àtàwọn ọ̀dọ̀tà àkọ́kọ́.
Àtọ̀lẹ́ wọn á gbé ilé lọ́wọ́ gbà, ó ti di aṣíwájú wa, aṣíwájú àwọn òòṣà yìí ní ó. Kí lorúkọ òòṣà yìí?
Ìyálóde.
Ìyálóde Ṣànpọ̀nná. Ìyẹn ló fi jẹ́ Àpèsìn Olóde.
Ọbalúwayé. Olóde. Spiritual ni.
Ọ̀pá yẹn ló gbé dání yẹn, ó yàtọ̀ sí pé ẹni ọ̀pá, wọ́n á ní ọ̀pá ọlọ́tà, ọ̀pá ayé, ọ̀pá ọlọ́tà, ọ̀pá àmùlẹ̀.
Spiritual.
Ẹnìkan ò dẹ̀ ń ṣàwo lọ́tà
lẹ́yìn àwọn ẹlẹ́yẹ.
A kì í dẹ̀ ń fọwọ́ kàn pa ọlọ́tà yìí láì ṣàwo.
Kódà tó lo oyè Àpèsè Òde, ó di ẹ̀ta oṣù àtọ̀pá yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jọba tán, tó kò ní pèbí, ó di ẹ̀ta oṣù, ó tún ní special ritual, special ètùtù tó máa ṣe. Ọ̀dọ́ta ní kọ́ mi kí mo jọba ọlọ́tà, kí mo jọ́ ọmọ ọ̀tà. So àwọn ọ̀dọ́ta lè pàtó yẹn, àwọn ọ̀dọ́ta ní ìtàn yẹn, kò sí ẹni.
Kì í dẹ̀ ṣe gbogbo ọlọ́tà ní Ifá mú gẹ́gẹ́ bí Àpèsìn Olóde.
àtọ̀
Wọ́n bá ti mú un gẹ́gẹ́ bí Àpèsìn Olóde, ó ti di chief priest nìyẹn. Ìyẹn ni Ọlọ́fin Àpèsìn Olóde, the spiritual one.
Olóde.
Ìyẹn jẹ́ kókó. Àwọn landmarks, traditional marks Ọ̀tà ni mo rọra ń fi hàn yín yẹn o. Àwọn òòṣà àrà, kí ni àwọn òyìnbó ń pè é?
Sun god náà ni.
Sun god, ó ní kinní kan, ó lórúkọ tí wọ́n tó ń pè é. But sun god náà ni. Ara èyí tí Lámúrúdù introduce wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n bá ń sọ̀rọ̀ Lámúrúdù wípé ó ní nǹkan ṣe pẹ̀lú Ifẹ̀, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé irọ́ ni. But nínú Bíbélì náà pè ní Nimrod. Mi mọ̀ ohun tó jẹ́ nínú Quran o, but Yorùbá ni. Ifẹ̀ òòdáyé náà bí sí, jagunjagun ni. Ó jagun lọ, ó gbogbo ọ̀pọ̀lọpọ̀ òun ni ó mú òòṣà yẹn wá.
Ìyẹn òòṣà.
Òòṣà àrà.
Òòṣà.
Sun god, yes. Òun ló introduce ẹ wípé òòṣà rèé o.
Ṣé Ọlámúrúdù ló pẹ̀ ń jẹ́?
Bẹ́ẹ̀ ni.
Lámòrúdù ọ̀nà olójú Odùduwà, àwọn kan sọ bẹ́ẹ̀, oríṣi là ń gbọ́ nípa
Lámúrúdù ni. Ṣé ẹ rí, òun ló jẹ́ kí.
Ṣé Ifá sọ̀rọ̀ nípa Lámúrúdù ṣá?
Kò sí nǹkan tí fọ́ sọ.
Èmi ò lè sọ bóyá ó sọ àbí ó sọ.
Àwọn lè sọ Táwọn tó kọ́ abala lè sọ yẹn.
Ó ṣeé ṣe kó sọ.
Bọ́n Ifá wọ́n encompass gbogbo nǹkan. Philosophy wà ń bẹ̀, history wà ń bẹ̀, geography wà ń bẹ̀, practical science wà ń bẹ̀, name it.
Mo ń gbọ́ yín, bàbá.
Now, irú òòṣà tí òun nìyẹn, ńgbà tí wọ́n lé kúrò ní ìlú ibi tí ó jọba sí ní Babylon, ó jagun débẹ̀ ni. Èèyàn dúdú ni ó jagun débẹ̀ ni ó. Yorùbá dẹ̀ ni. Òun ló kó òòṣà yẹn sílẹ̀. Wọ́n lé lóòótọ́, ó mú òòṣà yẹn dé Mecca, ó mú un dé Canaan. Àwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn tó ṣe Queen of Sheba sílẹ̀, àwọn tó ṣe Queen of Sheba sílẹ̀, àwọn ọmọlẹ́yìn Lámúrúdù ni wọ́n. Wọ́n jọ lé wọn kúrò ní kí wọ́n ti ń pè ibẹ̀ yẹn? Babylon.
Babylon.
Àyíjọ yẹn bọ̀ Mecca ní Lámúrúdù lọ. Ìyẹn náà fi máa ń sọ wípé ní Lámúrúdù bàbá Odùduwà ni. Rárá, ọ̀nà jìn síra wọn kí Odùduwà tó yọjú. Thousands of years kọjá nígbà Lámúrúdù. Lámúrúdù náà ti bí níbi 1000 something before Christ, tí Odùduwà ṣẹ̀ṣẹ̀ ń dé bí irú 1100 AD. Ẹ ti mọ iye tó ti wà láàrin, over almost 2000 years ló ti wà láàrin wọn, láàrin Lámúrúdù àti Odùduwà. Tó kì í ṣe bàbá ẹ̀ ní ẹ̀ mọ ibi tí wọ́n lè gbà tán bọ̀. Lámúrúdù òun ni ó mú òòṣà àrà sí ilẹ̀ tí àwa Yorùbá ń bọ lénìí.
Ní Ọ̀tà.
Ó wà lọ́tà, ó wà ní Ifẹ̀, ní Ọ̀tà yìí, ó wà ní ibi ìgà wa ń bẹ̀, ó dẹ̀ wà ní ìgà tí wọ́n ń bẹ̀.
àti Ìdọ̀tà. Ìdọ̀tà.
Ọ̀tà tí wọ́n àtúnrí ń bò mí mọ́.
Kò sí mọ́.
Yàtọ̀ sí bóyá àwọn ará Mushin Àwọn
Mo ṣe kẹ̀. Ẹgbẹ́ tún rí nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ wá sọ̀tàn nípa ìṣẹ̀ṣe, mo ṣe sínú ìlú ìṣẹ̀ṣe náà.
Ẹ̀mí ló wà.
Àwọn ìlú yìí mo ṣe kọ́, kì í ṣe Òkèwòye.
Ó ẹ ó ẹ Ó ṣe ó jẹ́ wọn lè mú òòṣà yẹn lọ, òòṣà yẹn ibi yìí ló wà.
Àwọn Ọ̀tà nìyẹn. Wọ́n kọ̀ ní mi, wọ́n ní ìlú yẹn after
Wọ́n lè ní mú ìlú yẹn after òòṣà yẹn.
Òòṣà Òwòye.
Ó ṣeé ṣe. Now, àwọn landmark ni mo fura fi hàn yín yẹn o, tí a lè rí ní Ọ̀tà tó jẹ́ pé ó wà traditional àti sojú dínà bí landmark ni.
Ẹnu Ọwá.
Ẹnu Ọwá traditional landmark ni. Ibẹ̀ ni àdéhùn tá a fẹ́ mú àdéhùn ṣẹ. Ó yá, ẹ jẹ́ kí ọkùnrin jọba náà, ẹ jẹ́ á pàdé níbi báyìí. Ẹnu Ọwá rèé o, ibi tá a ti máa jẹ gbogbo ọba rèé o. Lẹ́yìn táwọn ṣe yìí, èyí tó máa tún jẹ lẹ́yìn eléyìí táwa ṣe yìí, àwọn ọ̀ràn Àtàgbèdù ẹ̀yìn.
Òkè Àtàgbèdù.
Òkè Àtàgbèdù.
Ẹlú Ifẹ̀.
Ẹlú Ifẹ̀, àwọn ni ó máa dé ọba ládé o. Ìyẹn ní Ọ̀dọ̀tà ló fi jẹ́ pé òun ló ń
Wọ́n jẹ́rọ ẹ̀ Ọláforúkọ̀mí ní lọ bẹ́ẹ̀ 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 lọ.
Bẹ́ẹ̀ lọ, òun nìyẹn ló fi wáyé.
Lòní, kó tó wá kọ ìlú.
Landmark ni òun ní ẹnu Ọwá yẹn, ibẹ̀ náà kọ́kọ́ sí yẹn lọ́ọ̀kan wà ń bí níwájú Ọlọ́ta yìí ló wà.
A máa débẹ̀ nísìnyí. Ìyálóde. Ìyálóde.
Ìyálóde rèé, thousands of years ní kí yẹn bó ṣe wà ń bẹ̀ yẹn, ẹ̀rí ń bẹ̀ yẹn, igi ìṣọ̀pọ̀nná, ilé ìṣọ̀pọ̀nná kékeré, ó kàn jẹ́ kékeré lójú wa ni.
Wà nínú ìwé yẹn.
Ọdún tó wà ń bẹ̀ ìṣe kékeré, gbogbo ẹnu gbogbo kí wọ́n ti ń pe ojú pópó wa. Ojú pópó ní káàkiri gbogbo Ọ̀tà yìí ní ojú pópó wà. Òòṣà wo ló wà ń bẹ̀? Ṣọ̀pọ̀nná ni.
Bí ọ̀gbọ́n tó mọ ojú pópó nílẹ̀ Àwórì o, ètò òun náà sọ fún ẹ túmọ̀ ní ojú pópó, ojú pópó ká lọ, ká lọ pàdé o, èrò ká lọ pàdé ní pópó, ojú òrìṣà ọba ló wáyé olóde Ṣọ̀pọ̀nná.
Òun nìyẹn ní ojú pópó yẹn, ó wà ń bí, ó wà ní báyìí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bolo tuntun wà bí ọ̀nà mẹ́rin ló wà.
Orígun mẹ́rin Ọ̀tà náà ni.
Ó wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin Ọ̀tọ̀ọ̀tà. Ojú òòṣà yẹn, èyí tó lágbára jù ń bẹ̀ tó ṣe òun ló wà lọ́nà báyìí.
Níbi yídì yẹn.
Níbi yídì, lẹ́gbẹ̀ẹ́ yídì. Àwọn landmark wa nìyẹn.
Ẹ Ṣàngó.
Ẹ̀yin a ti dárúkọ ọ̀pọ̀ Ọlọ́tà, a ti dárúkọ ẹnu Ọwá, Òòṣàrà, Sun God.
Ìyá tó sọ. A ti sọ nípa igbó Ọ̀tà.
A ti sọ nípa igbó Ọ̀tà, àwọn traditional landmark wa tó sì wà ń bẹ̀ dì sí náà. Àwọn nǹkan tí a lè sọ wípé àwọn traditional landmarks tó wà lọ́tà nìyẹn, ó dẹ̀ lè jẹ́ dá. Now, ajé láti Ifẹ̀ ò dáyé fúnra ẹ̀. Òòṣà ajé, Ọ̀tà yìí ló wà. Ìlú ajé, satellite Ọ̀tà ni. Ohun tí wọ́n bá fẹ́ ṣe níbẹ̀, tí wọ́n bá fẹ́ bọ ajé, ibẹ̀ náà ti ń bọ. Later on, tí wọ́n ti rí wípé àwọn oríṣiríṣi èèyàn ló ń wá sí ibẹ̀ yẹn, wọ́n shift láti gbà ìwáṣẹ̀ náà ti shift, ó ti pẹ́.
Ẹ mọ ọdún yẹn náà bẹ̀ sí.
Ó ti pẹ́. Wọ́n wá wá sínú Gàmbé. Òòṣà yẹn ó wà ń bẹ̀. Òòṣà ajé tí gbogbo ilẹ̀ káàárọ̀ ojíire, Ọ̀tà yìí ló wà. Ojú Olókun kì í ṣe Èkó ló wà o. Ojú Olókun, Ìgà Látà.
Ó wà ní Látà ń bẹ̀ yẹn.
Ìlàtà ní ojú Olókun wà. Bí nǹkan bá ń ṣẹlẹ̀ lórí òkun lọ́hùn.
A gbọ́ àwọn ìyá ó sì wà tó ó wà sí wà tó láti tó kù bá fẹ́ ṣe nǹkan, wọ́n á ti mọ̀ lọ́tà ní wọ́n ti máa appease ẹ̀, wọ́n ti máa bọ́.
Wọ́n mọ̀ Bẹ́ẹ̀ ni. Ibi iná ti máa appease ẹ̀.
And physical example, Ìjàmìdó
Ojú Olókun nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Láti nǹkan bí aago 1, 2 sí 3, omi òkun ọmọ pọ́njà mi lóye.
Lọ́sàn-án àbí lóru?
Lọ́sàn-án pẹ̀lú láti òru gbódé àárọ̀ bí come 12 normal omi iyọ̀ bá yàtọ̀ ti from 12, aago 1 ọ̀sán sí 3, omi iyọ̀ ni Ìjàmìdó ọlọ́tà yìí.
Ìjàmìdó yẹn ò jìnnà, a lè débẹ̀ àbí?
Ẹ lè débẹ̀.
A lè débẹ̀ náà.
Ẹ lè bẹ̀, kò jìn síbí. Bí èèyàn bẹ́ẹ̀, bí a bá wá tún wá ń yẹ ọ̀rọ̀ Ọ̀tà wò tí à ń ṣe, tí à ń mọ̀ nígbà tí wọ́n ń sọ wípé kóyìnbó gan kó tó dé, ọ̀rọ̀ ọlẹ̀ ló ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé Ifẹ̀ láti wá, Ifẹ̀ láti wá, Ifẹ̀. Rárá, ọ̀pọ̀lọpọ̀ wọn ní agbègbè Ọ̀tà títí dé Èkó yìí àti gbogbo ìlú Àwórì, ọ̀pọ̀lọpọ̀ wọn ìlú Ọ̀tà yìí náà ti lọ. Ẹ wo Ìṣẹ́rí òkè, Ìṣẹ́rí odò, Ọ̀tà yìí ni wọ́n ti lọ dá wọn lẹ̀, kì í ṣe láti Ilé Ifẹ̀ tàbí láti ibi kan. Ọ̀tà yìí ni mo kàn fi yẹn ṣe example ni. Ńgbà tó gún lé Ìṣẹ́rí Odò.
Òkè.
Òkè àníṣẹ́rí Odò tó jẹ́ Ìṣẹ̀rí tí wọ́n jọba Ọlọ́fin sí ti Ogun State yìí, oko ni wọ́n fi ń ṣe làwọn Ìṣẹ̀rí Òkè wọ́n fi ń ṣe. Ìṣẹ̀rí Òkè yẹn àti Ìṣẹ̀rí Odò, Odò Ògùn ló separate wọn. Àwọn Ìṣẹ̀rí Òkè inú Lagos State náà wà, Ìṣẹ̀rí Odò yẹn wà ní Ogun State. Àwọn.
Wọ́n tún ṣe ìṣèkọ́ tó wà ní Àlímọ̀ṣọ́ lórí náà again. Àlímọ̀ṣọ́ lẹ́gbẹ̀ẹ́ Ìdímù, ìṣẹ̀lẹ̀ kan tó wà ń bẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n tó bíi mẹ́ta tó ń jẹ́ Ìṣẹ̀rí Ọlọ́fin, Ìṣẹ̀rí Ọlọ́fin.
Ìṣẹ̀rí Ọ̀ṣun náà tó wà.
Ìṣẹ̀rí Òkè tó jẹ́ the original one tó kọ́kọ́ dúró síbẹ̀, àwọn ará Ìyànrò àti ará àwọn Orúbà yẹn, kí ló ń jẹ́ Ìgà Ojúmọ́.
Ojúmọ́.
Àwọn ará àwọn Ojúmọ́.
Àti àwọn Ògùdù.
Àti Ògùdù náà, Ìyànrò nìyẹn. Ìyẹn ní tèmi tẹ̀ fẹ́ sọ ní Ìṣẹ̀rí yẹn. Màá dẹ̀ sọ fún yín, àwọn tí wọ́n wà ní Ìṣẹ̀rí Ọlọ́fin ti Ogun State ń sìn, nígbà tí Ògúnfúnminírè wá, ṣé ẹ mọ̀ wípé ó dé ojú ọ̀tá àwo ẹ̀ rí, òun náà ṣe tutù. Ògúnfúnminírè tí gbogbo wọn ń pariwo, popular fallacy ni wípé òun ni ó Progenitor, direct descendant ẹ̀ lòun yìí.
Àmì descendant.
Bẹ́ẹ̀ ni, ọmọ Ògúnfúnminírè ni. Àwọn Ìyànrò, kí ló ti ń pè wọ́n, Ìjùmọ̀, àwọn ló wọ́n wà ní Ìṣẹ̀rí yẹn láyé ìgbà yẹn. Nígbà tí Ògúnfúnminírè dé, my own great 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 grandfather, great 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 mẹ́ta grandfather, Òyìkí Akínláṣẹ, pẹ̀lú àwọn olóyè kan, Akínláṣẹ náà ó jẹ́ Elétù Wàṣẹ lọ́tà yìí, ara àwọn descendant àwọn Onígbògi ni wọ́n padà sọ́tà, tèmi jẹ́ bí 14 generations sí wọn. Àwọn òun ló mú Ògúnfúnminírè lọ sí Ìṣẹ̀rí Odò ni ó, torí Ìṣẹ̀rí Òkè ti tú, ogun ti tú, adé ibẹ̀ àtọba ibẹ̀ ọdún sì lọ́ba yẹn jẹ́. Ọ̀tà yìí ló sá wá pẹ̀lú adé ẹ̀ pẹ̀lú àwọn èèyàn ẹ̀.
Àwọn kan sì Dìímù.
Àwọn kan lọ sí Dìímù nínú àwọn èèyàn ẹ̀. So a lè sọ yẹn wípé ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ẹ̀ ń rí láàrin Èkó, ó bẹ̀rẹ̀ láti Etí Ọ̀sà lọ́hùn, àwọn kàtẹ́ ibi náà ń pè wọ́n, Elégùṣì, Ọ̀tà yìí náà ti lọ. Lórúkọ bàbá Ojomu Ajíran, Ọ̀tà yìí náà ti lọ.
Àjẹun.
Ẹ máa wò wọ́n bẹ́ẹ̀ o.
Èrèwé Òṣòlú.
Àwọn Èkó Island fún wọn.
Èrèwé Òṣòlú.
Ó ṣe eré òkè.
Ọlọ́fin Àtẹ̀kóyè.
Àtẹ̀kóyè.
Bàbá àwọn Ìdẹ̀jọ.
Bàbá àwọn Arómirẹ́ tán ní Èkó láǹkan, Ọ̀tà náà ti lọ. Ìwòrò, Ọ̀tà náà ti lọ. Ìrèwé, Ọ̀tà náà ti lọ.
Ìbẹ̀rẹ̀kọ.
Ìbẹ̀rẹ̀kọ, Ọ̀tà náà ti lọ.
Ìmèké.
Ìmèké, Ọ̀tà náà ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn.
Eléte.
Gbogbo wọn bẹ́ẹ̀, Àgbòyí, Ògùdù, Ìkẹjà, Ìsọlọ, nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ wọn Ọ̀tà náà ti lọ. Nígbà tó lọ di wípé à ń jagun lẹ̀, a gbọ́dọ̀ pàtàn lójúkàkùn ń wá láti Ilé Ifẹ̀, ìlú tó ti wà ní millenniums, thousands of years. Ẹ lè imagine irú àwọn èèyàn tó ti kú òǹbẹ̀ tán ti lọ establish ibòmíì. Bí Ọ̀tà ṣe rí gan nìyẹn. Gbọ́ ohun tí Jàfójú sọ ń gbà kan.
Former deputy governor Lagos State, ó ní Àwórì tó bá ti lè pàtàn kan Ọ̀tà pé òun lágbé lọ́tà ní kì í ṣe pápá Àwórì. Rafiu Jàfójò, former Lagos State governor nígbà Jákàndé.
Ṣé ẹ rí, tó bá jẹ́ pé nǹkan tó wá modern, ẹ wo àwọn Christian gbà tán wá 1842, ọdún Ajayi Crowther, Ọ̀tà ló ti translate
Ó wà lówó yẹn bẹ́ẹ̀.
Sí èdè Yorùbá. Ó wà bí Henry Townsend tó padà lọ sí Abẹ́òkúta lọ ṣe mission work, Ọ̀tà ló ti bẹ̀rẹ̀ mission work ẹ̀. Ńgbà tán kó ń Badagry, Ọ̀tà náà wá.
Aláàjì náà tẹ̀ pẹ́ ń bẹ̀, ibi náà
Ibi náà ti pẹ́ jù sí, náà pẹ́ jù sí. By 1845, wọ́n ti dá school ẹ̀ lọ́tà.
No, 1840, 1843.
1840.
Three.
43 ní 42 náà dé.
1843.
Wọ́n ti ìgbà tó máa di 1843, Wọ́n ti bẹ̀rẹ̀ school ní Ọ̀tà ń bí.
abẹ́ tẹ́ǹtì báyìí wọ́n ti ń kọ́ ni.
Àwọn modern Kí láti lè pè modern landmark.
Landmark.
Irú àwọn yẹn.
àwọn Contemporary, modern kiri ni àwọn.
Bí Ọ̀tà bí ó ṣe rí nìyẹn. Wọ́n ti
Islamically náà, Islam ti wọ̀tà before Christianity.
Ó ti pẹ́. Ó ti pẹ́, ó ti pẹ́. Islam ti wọ̀tà before Christianity. Irú great grandfather mi ọdún sí Usman ló ń jẹ́, slave raider ni. Ọ̀tà iná dẹ̀ ti ń lọ sí Èkó ńgbà yẹn.
Kábíyèsí, kábíyèsí.
Gbogbo bí ọ̀rọ̀ tí ìwọ̀nba tí mi àti ọlọ́tà àti ọ̀dọ̀tà wọ́n ti cover so much. Àbí tẹ́ bá ní another question tẹ́ fẹ́ bí wá lórí ọ̀rọ̀ Ọ̀tà.
Ẹ̀hẹ́n, àfikún, ó yẹ kó wà nínú àkọsílẹ̀. Wọn ò fi Ifá tẹ̀lú Ọ̀tàdó, wọn ò fi Ifá tẹ̀lú Ọ̀tàdó. Later ló mú Ifá wá tú Ọ̀rúnmìlà. Àwọn tó tẹ̀lú Ọ̀tàdó, kì í ṣe Ifá ló fi tẹ̀dó rárá. Ọ̀rúnmìlà ló mú Ifá wá later. Wọn ò fi Ifá tẹ̀lú Ọ̀tàdó. Ọ̀pọ̀ ìlú ilẹ̀ Yorùbá, Ifá náà lò. Ọ̀tà ò ní Ifá tó pé àádìí kan tó fìdí múlẹ̀ pé àwọn àjẹ́ tó tẹ̀lú Ọ̀tàdó ti wà before Ifá.
Bẹ́ẹ̀ ni.
Teresa sọ Williams ló sọ nínú ìwé ẹ̀ pé ìlú Ọ̀tà ti wà before Ifá. Kẹ́lẹ̀ mọ́ pé ìlú yìí ṣe wà nínú ìtàn nílẹ̀ àgbáyé. Mo ti sọ fún lẹ́ẹ̀kan pé the whole world, gbogbo àgbáyé, 100 1,060 ìlú ló wà. Ọ̀tà jẹ́ kan, wọ́n sọ di 21, Ọ̀tà jẹ́ kan, ó di 11, ó di 7. Kẹ́lẹ̀ mọ́ pẹ́rígì ìlú yìí historically. Sọ bá sọ nípa Yorùbá cosmology, Ọ̀tà kọjá bẹ́ẹ̀ nù ìtàn. Ọba kan, ìlú kan, ìjòyè kan ò lè pa àtàn Ọ̀tà. Wọn kọ̀ mú díẹ̀. Àwọn gbogbo ìtọ́ kọ nípa Ọ̀tà pátápátá, ara ìtàn Ọ̀tà ni wọ́n kò ń ṣe ìbẹ̀rẹ̀ àtòpin ìlú Ọ̀tà, ìtàn ìlú Ọ̀tà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Wọ́n ti tẹ̀síwájú màá lóòdọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó la mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága.
Yorùbá Gidi TV.